Ìṣẹ̀ṣe yàtọ̀, ilé kọ̀ọ̀kan ló sì níṣẹ̀ṣe tiẹ̀. Ní ìlú Oríta o, ní ìlú Aláfíà, mo ní tẹ́ ẹ bá débẹ̀, ẹ jẹ́ ká jọ kí wọ́n mọ̀.
Wa Sàwẹ́rẹ́ lórúkọ tá à ń pè wọ Ọ̀fun, Sògídí lórúkọ tá à ń pè wọ Ẹ̀dọ̀, Asànmápìyè lórúkọ tá à ń pè wọ Ẹ̀mí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta dóríta mẹ́ta pẹ̀rẹ́, wọ́n bá àwọn ìyá mi òṣòròǹgà, apanimọ́ àgún, olókìkí òru, ajẹ̀dẹ̀yànmọ́bì, ẹyẹ ológo tí ṣe tíetíe lójú omi, igbó dúdú kìjikìji arúmọ̀léwé, ìtàkùn kìjikìji arúmọ̀tàgùn, Ọlálọ́mí lórúkọ tá à ń pa àwọn òkú mọ́ òní bí. Aláòdé ayé mọ̀ ọ́, Aláòdé ayé mọ̀ ọ́, ọmọ sówó, ọmọ sọmọ, ọmọ ọ̀sá ìgbàlẹ̀ ọ̀rọ̀, gbogbo ibi tó wá ti dàbí pé ọwọ́ mọ́tò ní òní fẹsẹ̀ rìn bẹ́ẹ̀.
Àṣẹ o.
Tọ́ mọ́tò mi ń ọ̀tọ́ ẹni bá tọ́ka lọ ká sọ. Ọkọ ọmọ sọ̀tá yín ni. Ọkọ ọmọ sọ̀tá yín ni. Wọ́n ní mọ́tò mi ń ọ̀tọ̀, mọ́tò mi ń ọ̀tọ̀, mọ́tò mi ń ọ̀tọ̀, mọ́tò mi ń ọ̀tọ̀, ẹ̀ ń tọ́ yèrèpè ní yèrèpè gbọ̀n lù. Yèpè ayé ọmọ gbọ̀n lọ́ta yín.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Lórí ètò tí mo ṣe lọ, mo kí gbogbo ẹ̀yin fans wa níbikíbi tí ẹ bá wà, tẹ́yẹ́ pé ń wo ètò wa káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní diaspora. Mo dúpẹ́ o tẹ́ ń bá wa wò ó, tẹ́ ń like, tẹ́ dẹ̀ ń share àwọn ètò wa. Èmi náà ń sọ fún yín pé lágbára lọ́wọ́ Ọlọ́run, iṣẹ́ ajé tó lúkálùkù wa ń ṣe kò ní dìṣẹ́ láṣẹ Èdùmàrè.
Àmín.
Mo kí wa ní dòdò mi àwísí, mo sì kí wa ní dòdò mi àwísẹ̀, torí èékánná ọwọ́ kò ní jẹ́ kí ẹkùn kó lè ọ̀rá dé egun. Mo kí gbogbo ẹ̀yin èèyàn fans mi tó jẹ́ pé, mo kí gbogbo ẹ̀yin èèyàn generally tó jẹ́ pé ẹ̀ ń wo ìkànnì Yorùbá Dùn Online TV. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń subscribe fún wa, mo kí yín. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń like, mo kí yín o. Ẹ̀yin tẹ́ sì ń wò wá, tẹ́ ń comment, mo kí yín. Mo kí gbogbo yín pátápátá níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ mọ̀ mọ̀ ṣe láṣẹ Èdùmàrè. Bàbá, lórí ètò kan tá a ṣe lọ, ẹnìkan sọ̀rọ̀ kan.
Báwo náà ṣe sọ?
Wọ́n sọ wípé sọ yẹ kí babaláwo ní girlfriend. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ defend ibẹ̀ yẹn, because lórí ètò yẹn, torí ẹ kúkú mọ̀ wípé ọ̀rọ̀ àwọn èèyàn wa, bájá ò bá rí, ajá ò ní gbó. Wọ́n ní sọ yẹ kẹ́ ẹ ní girlfriend.
Ṣé ẹ á ní wọ́n bí yín pé ṣé ó yẹ kí babaláwo ní girlfriend?
Girlfriend.
Àbí ó yẹ kó lálè?
Àtàlè àti girlfriend, kí ni ìyàtọ̀?
Ok, babaláwo lè ní girlfriend o.
Bíbò.
Ṣebí tí babaláwo bá ní ìyàwó kan àbí méjì, tó bá dẹ̀ wò pé ẹnì yìí òun nífẹ̀ẹ́, babaláwo lè ní girlfriend gẹ́gẹ́ bí ẹni tán lè jọjọ wà. Girlfriend yẹn náà ló máa padà di ìyàwó. Babaláwo lè ní girlfriend, kò sí nǹkan tó burú ńbẹ̀.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sọ wípé nínú ọ̀rọ̀ you utter one statement nípa wípé girlfriend, wípé pé at least ó yẹ kí babaláwo fẹ́yàwó sínú ilé ni, kò yẹ kán ní girlfriend níta.
Ìyàwó tí babaláwo ní gẹ́gẹ́ èèyàn míì, girlfriend tí babaláwo ní síta ó lè di ìyàwó. Ẹlòmíì gan wà tó ṣe pé ó fẹ́ ìyàwó méjì mẹ́ta, ṣèbí kò kó wọn sínú ilé kan. Ẹlòmíì níyàwó méjì mẹ́ta ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ìyàwó yẹn jókòó. Ní tí ò dáa kí babaláwo ṣe ni pé kó ṣèṣekúṣe.
Yorùbá Dùn Rédò Mídò Online TV.
Lórí ètò tí mo ṣe lọ, mo kí gbogbo ẹ̀yin fans wa níbikíbi tí ẹ bá wà, tẹ́yẹ́ pé ń wo ètò wa káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní diaspora. Mo dúpẹ́ o tẹ́ ń bá wa wò ó, tẹ́ ń like, tẹ́ dẹ̀ ń share àwọn ètò wa. Èmi náà ń sọ fún yín pé lágbára lọ́wọ́ Ọlọ́run, iṣẹ́ ajé tó lúkálùkù wa ń ṣe kò ní dìṣẹ́ láṣẹ Èdùmàrè.
Àmín.
Mo kí wa ní dòdò mi àwísí, mo sì kí wa ní dòdò mi àwísẹ̀, torí èékánná ọwọ́ kò ní jẹ́ kí ẹkùn kó lè ọ̀rá dé egun. Mo kí gbogbo ẹ̀yin èèyàn fans mi tó jẹ́ pé, mo kí gbogbo ẹ̀yin èèyàn generally tó jẹ́ pé ẹ̀ ń wo ìkànnì Yorùbá Dùn Online TV. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń subscribe fún wa, mo kí yín. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń like, mo kí yín o. Ẹ̀yin tẹ́ sì ń wò wá, tẹ́ ń comment, mo kí yín. Mo kí gbogbo yín pátápátá níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ mọ̀ mọ̀ ṣe láṣẹ Èdùmàrè. Bàbá, lórí ètò kan tá a ṣe lọ, ẹnìkan sọ̀rọ̀ kan.
Báwo náà ṣe sọ?
Wọ́n sọ wípé sọ yẹ kí babaláwo ní girlfriend. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ defend ibẹ̀ yẹn, because lórí ètò yẹn, Torí ẹ kúkú mọ̀ wípé ọ̀rọ̀ àwọn èèyàn wa, bájá ò bá rí, ajá ò ní gbó. Wọ́n ní sọ yẹ kẹ́ ẹ ní girlfriend.
Ṣé ẹ á ní wọ́n bí yín pé ṣé ó yẹ kí babaláwo ní girlfriend?
Girlfriend.
Àbí ó yẹ kó lálè?
Àtàlè àti girlfriend, kí ni ìyàtọ̀?
Ok, babaláwo lè ní girlfriend o.
Bíbò?
Ah, ṣebí tí babaláwo bá ní ìyàwó kan àbí méjì, tó bá dẹ̀ wò pé ẹnì yìí òun nífẹ̀ẹ́, babaláwo lè ní girlfriend gẹ́gẹ́ bí ẹni tán lè jọjọ wà. Girlfriend yẹn náà ló máa padà di ìyàwó. Babaláwo lè ní girlfriend, kò sí nǹkan tó burú ńbẹ̀.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sọ wípé nínú ọ̀rọ̀ you utter one statement nípa wípé girlfriend, wípé pé at least ó yẹ kí babaláwo fẹ́yàwó sínú ilé ni, kò yẹ kán ní girlfriend níta.
Ìyàwó tí babaláwo ní gẹ́gẹ́ èèyàn míì, girlfriend tí babaláwo ní síta ó lè di ìyàwó. Ẹlòmíì gan wà tó ṣe pé ó fẹ́ ìyàwó méjì mẹ́ta, ṣèbí kò kó wọn sínú ilé kan. Ẹlòmíì níyàwó méjì mẹ́ta ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ìyàwó yẹn jókòó. Ní tí ò dáa kí babaláwo ṣe ni pé kó ṣèṣekúṣe, kó máa fẹ́ léyìí, kó dé léyìí, kó ṣe léyìí. Tó bá níyàwó kan àbí méjì, tó bá ní girlfriend ẹyọ kan, ó ṣeé ṣe náà, kò sí tó burú ńbẹ̀.
Ẹnìkan wá sọ̀rọ̀ kan lórí ètò yẹn náà ni.
Báwo náà ṣe sọ?
Màá mọ back sórí ètò yẹn náà ni. Wọ́n ní ẹ sọ̀rọ̀ kan wípé àìmọye ọkùnrin gan tó yẹ pé obìnrin lè nà. Wọ́n wá ní kẹ́ ẹ ṣàlàyé ọ̀rọ̀ yẹn dáadáa.
Pé àìmọye ọkùnrin
tó yẹ pé obìnrin gan lè nà, pé tí báyẹn pé àwọn obìnrin kan mú wọ́n ń tẹríba fún wa ńgbà míì.
Ẹ obìnrin kan ń tẹríba ní, àìmọye obìnrin tó lágbára ju ọkùnrin lọ. Oore ọ̀fẹ́ lọkùnrin rí gbà. Àìmọye obìnrin tó yẹ pé bèmi àtiwọ́ ṣe wà yá lè withstand tí wọ́n bá fẹ́ bá wọn jà, tó yẹ pé kájọ gbá ẹ̀sẹ́ ni wọ́n lè nàyàn pa. Ẹlòmíì ọmọ ìgboro ní street ni, kó tó di pé ó lè sọ pé bóyá ó ṣe kinní. Tọkùnrin kan bá kàn lọ believe ara ẹ̀ pé mo fẹ́ fi ṣèyàwó, tó gba lójú, tó gba nímú, tí ò dá ẹ lóhùn, ó kàn ń wò pé bóyá ẹnì yìí jẹ́ ọkọ sí mi ni. Tẹ́ bá jọ pàdé níbi tẹ́ ti jọ pàdé, ẹ lè dúró dè é. Tó kọ́mọ̀ gan, tó pọ̀ gan nígboro. Kì í ṣe gbogbo obìnrin lọkùnrin lè nà o, ṣùgbọ́n ọkùnrin ìbẹ̀rù wà. Ó dàbí ìgbà tí màálù bá ń bọ̀. Ṣóyé yín bẹ́ẹ̀ yẹn? Bí màálù ṣe ń bọ̀ yẹn, màálù ń sá fún èèyàn, èèyàn ń sá fún màálù. Tí a bá fi màálù lẹ̀ kó bá èèyàn jà, èèyàn ò lágbára tó lè fi bá màálù jà o. Ewúrẹ́ tó kéré jù bó ṣe wà yẹn, yàtọ̀ sí pé tẹ́ bá gbé ìbọn àbí ẹgbẹ́ àdá, ẹ lè dúró bá ewúrẹ́ jà. Àgbò tó bá ń bọ̀, igbó ni, kò sẹ́ńtà dúró. Bẹ́ẹ̀ ló wà ní àárín àwọn obìnrin míì. Òmíì nínú wọn ní agbára o, tọ́lọ́run fún ní eegun. Òmíì ní titus tó lè fi jà, tó ṣe pé bóyá ìgò, bóyá ọ̀bẹ tó bá mú. Ṣé gbogbo ọkùnrin ló mọ bá ṣe ń gùn gò ni? Ṣé gbogbo ọkùnrin ló mọ̀ tó lè di ẹ̀sẹ̀ báyìí tó lè fi lù yàn ni? Kì í ṣe gbogbo ẹ̀ náà. Ẹlòmíì tó bá fọ̀yàn létí, mo ti rí ọkùnrin tó ṣe pòun pẹ̀lú òun àtìyàwó ẹjọ́ ní ọ̀rọ̀, ó ti máa ń ṣe dáadáa bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Bó ṣe fún ìyàwó ní ìfọ́tí báyìí, ìyàwó fún gbó tó fún báyìí, kò jẹ́ kó tutù, ó gbẹ́ ẹlẹ́ẹ̀kejì sí. Ìgbà tọ́kọ máa gbójú sókè bá ó gba bójúbójú. Ọkọ wá jòkó, ó rẹ̀ ẹ́, ó ní kó dìde kó ṣe nǹkan tó bá fẹ́ ṣe, torí pé lẹ́yìn àpọ́nlé àbùkù ló kàn. Obìnrin lè na ọkùnrin o, ó wà dáadáa, obìnrin tó lè na ọkùnrin tẹ́pá nà gidi, ó yapa, ó pọ̀.
Máa back sínú the last interview tá a ṣe náà ni tí ẹ sọ̀rọ̀ kan. Ẹ sọ̀rọ̀ wípé àìmọye babaláwo gan tó jẹ́ pé kò lóògùn, pé tó bá rí ìbọn pé kọ́ babaláwo mọ̀dò dáadáa o. Mo fẹ́ kẹ́ ẹ yànnà náà ọ̀rọ̀ yẹn dáadáa.
Ah, babaláwo tí ò lóògùn pọ̀. Babaláwo tí ò ní oògùn, ọ̀tọ̀ ní kéèyàn lẹ́nu o, ọ̀tọ̀ lẹ́nu, ọ̀tọ̀ lóògùn. Babaláwo tí ò lóògùn pọ̀ o, tó ṣe pé ó máa sọ fún ẹ pé mo lè ṣe gbá, mo lè ṣàwo, mo lè ṣe kankan ṣẹgẹ́ẹ̀tì. Babaláwo tí ò ní oògùn ó pọ̀, tó ṣe pé ó ń ṣe babaláwo, torí pé ṣe rí oògùn àdá, oògùn afẹ́sàyàn ní ìbọn, ọ̀tọ̀ ni àwọn yẹn o. Oògùn kéèyàn rí ṣe kéèyàn lọ síwájú, ọ̀tọ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ babaláwo ló ń sá eré kó lè dáa fún un, kò sáré pé bóyá wọ́n lè sá òun ládàá, bóyá wọ́n lè sá òun, bóyá wọ́n lè yìnbọn sí òun. Ṣẹgẹ́ẹ̀tì bẹ́ẹ̀ yẹn? Ẹlòmíín dẹ̀ wà rárá, kò lóògùn ṣùjù pé ó lè dífá, kó ṣẹbọ, kó dẹ̀ ṣe tutù. Ó wà tó ṣe pé ní tí òun mọ̀ nìyẹn. Mo ní babaláwo dáadáa lọ́rẹ̀ẹ́ tó ṣe pé wọn kì í wẹṣẹ, kò kì í bu ẹbu táàbù lọ́wọ́ ẹ̀ tó nílò láéláé, jù pé kó dáfá lọ́wọ́ orúkọ, lọ́wọ́ akọ ẹran, lọ́wọ́ igbá, lọ́wọ́ adìyẹ, kó fi ṣètùtù. Tó bá ti ṣe, ó ti tán nìyẹn. Tẹ́ bá sọ̀rọ̀ oògùn lójú ẹ̀, kò dúró. Tẹ́ bá sọ̀rọ̀ àdá, ibi tó bá ń sá lọ, ẹ wò bí láìlọ́ọ̀ ní bí ó ṣe máa fẹ́ lọ. Kò lóògùn. Ó wà, babaláwo tí ò lóògùn wà.
A jẹ́ wípé nǹkan tẹ́ ń ṣàlàyé, because àwọn fans wa, nǹkan tí wọ́n kàn ṣàlàyé ni wípé wọ́n láwọn like yín gan.
Ok.
Wọ́n ní ṣùgbọ́n Gbàtẹ́ dárúkọ oògùn yẹn, wọ́n ní àwọn fẹ́ kẹ́ ẹ jẹ́ kó yí àwọn dáadáa, kẹ́ fi clause wípé oògùn, pé ṣé babaláwo ló lo oògùn ni àbò oníṣègùn lọ́tọ̀?
Wọ́n ṣe gan. Ah, ṣe rí ìbéèrè tán bí mi yẹn, ó easy àti dáhùn. Mo sọ ní ọjọ́ kan, gbogbo oògùn tá à ń ṣe pátápátá, inú odùn Ifá ló ti jáde. Tán bá ní ká lọ sẹ́só, pé bí àwọn ń sẹ́só fún ìyàn, bí àwọn ń soso lẹ̀, wọ́n ń ṣe kankan, ìkọ̀ọ̀kan ló ní odùn Ifá kọ̀ọ̀kan tó gbé jáde. So ẹnìkan ò lè sọ wípé babaláwo ò lóògùn, bóyá oníṣègùn ni. Ṣé gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Babaláwo lóògùn, oníṣègùn lóògùn. Ìdí ni wípé tí èèyàn bá mọ fá dáadáa, tẹ́ bá kó fájanlẹ̀, ifá mi wà tó ṣe pé a sọ fún ẹ pé kó lọ mú ewé báyìí nígbà tí ifá yẹn ṣẹlẹ̀ tọ̀rúnmìlà lò nígbà yẹn, lọ mú nǹkan báyìí mọ́ nǹkan báyìí, lọ mú nǹkan báyìí mọ́ nǹkan báyìí. Inú ifá ló ti jáde kó tó di pé oníṣègùn ń lò ó gẹ́gẹ́ bí ìṣègùn. So oníṣègùn òun àti babaláwo, ẹni tó ń ṣe babaláwo tó ń dọ̀pẹ̀lẹ̀, bóyá ó ń dowó ẹyọ, bóyá ó ń dà kankan, òun àtolíṣègùn wọn yàtọ̀ síra. Ẹni tó ń dá ọ̀pẹ̀lẹ̀ àbó ń dówó ẹyọ àbí ó ń lo nǹkan míì tó fi ń ríran, ó yàtọ̀ sí ẹni tí ò dá nǹkan kan tó ṣe pé ó máa ń lo ewé àti egbò. Ẹni tó ń lo ewé àti egbò, tẹ́ bá dọ̀dọ̀ ẹ̀, ẹ̀ ṣàlàyé fún ni pé orí ń fọ́ yín, òtútù ń pa yín.
Ẹ jẹ́ ká pa àwọn èèyàn ládàá ṣe.
Ah, yes, àwọn yẹn adáhunṣe nìyẹn.
Adáhunṣe.
Wọ́n yàtọ̀, adáhunṣe ni wọ́n yàtọ̀ sí babaláwo. Tẹ́ bá dọ̀dọ̀ babaláwo tó bá mọ iṣẹ́, tí ò kì í ṣe babaláwo tó ń kẹ́kọ̀ọ́, tó mọ iṣẹ́, tó jòkó, tó wà pé iṣẹ́ ń dáhùn lójú, kò sí ní tó máa bí yín, ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́ o, bàbá àdẹ̀fẹ́ rí yín ni o, ò dáa. Ní tó máa tún ṣe ni pé a kó ọ̀pẹ̀lẹ̀, á jàn mọ́lẹ̀, á béèrè, á ní kẹ́ kó ọ̀pẹ̀lẹ̀ kẹ́ fi kan orí, ẹ dárúkọ yín. Tẹ́ bá lè dárúkọ ìyá yín déédéé, tẹ́ bá dárúkọ ìyá yín déédéé, ẹ kó kàn lágbájá tó fara kàn ẹ yìí, Ọ̀rúnmìlà, báwo lẹ ṣe rí sí? Ìgbà tó bá kó fàyàn janlẹ̀, tó bá jẹ́ ni tó mọ nǹkan tó ń ṣe, tẹ́nìyẹn bá ní ogun mẹ́rin, ó kéré tán ó gbọ́dọ̀ rí 2.5 níbẹ̀. Kò kì í ṣe Ọlọ́run o, ó gbọ́dọ̀ rí 2.5 níbẹ̀. Tó bá ti rí 1.5, kò pass. So kò pass. Ó kéré tán nínú ìṣòro mẹ́rin yẹn, ó gbọ́dọ̀ rí 2.5 nínú ìṣòro yẹn. Tó bá wá rí 1.5 tó kù, tó bá ṣàlàyé tán, ẹ lè fi kún fúnra yín pé ah, bàbá ẹ try, ṣùgbọ́n síbẹ̀ ó sì kù síbi báyìí, ó sì kù síbi báyìí. Ṣùgbọ́n ní ìgbà tẹ́ bá dọ̀dọ̀ babaláwo, tẹ́ débẹ̀ tó ní ẹ pẹ̀lẹ́ dáàdì, ẹ̀yin ni mo wá rí, ẹ iṣẹ́ mi ò lọ déédé, òtútù kan ló ń pa mí, mi ò lọ́kọ, mi ò níyàwó, ó ṣẹ̀ wá ní kó bá ẹ kó ọ̀pẹ̀lẹ̀ kó dà fún ẹ, kí ló fẹ́ sọ? Ṣé gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Ìdí nìyẹn, láì ṣe pé èèyàn bá ṣẹbọ tó ṣètùtù, tó bá kàn ń so oògùn, kò lè lọ síbi kankan. Ìyàtọ̀ wà láàárín oníṣègùn àti babaláwo.
But àwọn èèyàn ń complain dáadáa, wọ́n ń ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣègùn àti babaláwo ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn ní scam ni wọ́n.
Ó pọ̀ náà, òun náà ni mò ń sọ, scam pọ̀.
Wọ́n náà kà gbowó lọ́wọ́ àwọn, àwọn ò rí nǹkan. Kí ló máa ń fà á?
Ẹ ṣe yín tó máa ń fà á ni pé number one, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì fúnra ẹ̀ ló máa ń gbéra ẹ̀ lé àwọn scam lọ́wọ́ o. Ìyẹn one, máa ṣàlàyé ibẹ̀ yẹn o. Number two ni wípé ẹlòmíì ò kọ́ṣẹ́ babaláwo, kò ní òye kankan, ó kàn wò ó pé bóyá òun ti lọ school, òun ò ríṣẹ́, àbó òun kọ́ṣẹ́, kò sí ọ̀nà àbáyọ kankan. Ó lè rí èèyàn kan tó ṣe pé ó gbé àkáǹtì oògùn lé lọ́wọ́, á lọ jòkó, á lóun ti ń ṣe babaláwo. Àìmọye babaláwo tí ò mewé o, tí ẹ máa porúkọ ewé bíi 10 lójú ẹ̀ tí ò dá mọ̀, tó ṣe pé tó bá fẹ́ lò ó, á ṣẹ̀ṣẹ̀ lọ máa bá èèyàn ni. Èèyàn ò lè mọ gbogbo nǹkan tán o, ṣùgbọ́n àwọn ewé kan wà tó ṣe pé ó ṣíǹpù tá a bá dárúkọ ẹ̀, tó ṣe pé ewé ẹyọ kan míì ó ní orúkọ tó ń lọ bí mẹ́rin, márùn-ún, mẹ́fà. Tẹ́ bá porúkọ míì ní ojú ẹlòmíì kò mọ̀. And orúkọ àwọn tán sọ pé bí àwọn ń gbowó wọn yẹn, ṣe rí ayé yìí ó ti lu jára. Tí èèyàn bá ní lágbájá bá mi ṣiṣẹ́, sọ fún wípé báwo ni máa ṣe mọ̀ pé ẹ ti ṣiṣẹ́ yẹn. Nísìnyí, irú àwọn iṣẹ́ tí mo ní mo ṣe yẹn, mo pè wọ́n sí fídíò torí ibi tán wà ń ṣe ọ̀sán náà wà nígbà táwa ti wà ń rọ̀ lẹ́sìn. Wọ́n rí gbogbo iṣẹ́ yẹn pátápátá. Èèyàn èyí tí mo rà, mo ra gbogbo ẹ̀, mo fídíò gbogbo ẹ̀, mo ní ìkànnì rèé, mo dẹ̀ ń mu ní one after the other.
A fi parí gbogbo iṣẹ́ yẹn. Wọ́n tún dúpẹ́ fún mi, mo ti ṣe. Ibi tí mo ṣe é dé yẹn, ó kù àwọn àti ẹlẹ́dàá wọn, torí pé mi kì í ṣe Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tí Ọ̀rúnmìlà ní kí n ṣe yẹn, màá ṣe. Ó wá kùn orí mú ògùn jẹ́.
Ṣé rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ẹ fi múnú mi dùn gan. The word ẹ kì í ṣe Ọlọ́run.
Mi kì í ṣe Ọlọ́run o, mi kì í ṣe Ọlọ́run, ṣùgbọ́n mo nígbàgbọ́, torí babaláwo gbọ́dọ̀ máa gbàdúrà lójoojúmọ́ pé iṣẹ́ tóun á ṣe tóun ò ní ní orí yìn níbẹ̀ kó má wá sọ́dọ̀ òun. Iṣẹ́ yẹn máa ń borúkọ babaláwo jẹ́ ni. Ẹni tó ọ̀rọ̀ ẹ̀ tí ò ní gba àdúrà mọ́ kó má yà sí sàkání wa bọ̀. Ẹni tí ó ṣe pé a máa ṣe nǹkan kékeré fún tàdúrà dẹ̀ ìgbà tá sọ pé àmì ìrírú èèyàn báyìí rí, òun làwa náà ń gbàdúrà lójoojúmọ́. Ìdí nìyẹn tí babaláwo náà gbọ́dọ̀ fún máa tọ́jú ara ẹ̀. Babaláwo tó bá lè sè lára náà ò lè ṣiṣẹ́ fún yàn kó jẹ́ o.
Kí náà pèlè sí? Ẹ ṣàlàyé èsì.
Ẹ ṣe, ọ̀pọ̀lọpọ̀ babaláwo lógun ń jà, ọ̀pọ̀ ni òrójù tú ara ẹ̀ débi pé yóò lè ṣe tèèyàn. Ẹlòmíín gbàdúrà fún ara ẹ̀, àbó ṣe kankan, àdúrà ẹ̀ ò gbà. Ẹ mọ̀ pé babaláwo fúnra ẹ̀ máa ń tọ́jú ara ẹ̀ ni. Ẹlòmíín nísìn, ara èèyàn tí ò nífá, kò mọ oògùn, ṣùgbọ́n bí kò sọ pé lágbájá fún mi léléyìí, fún mi léléyìí, ó ń lò á wá lọ jòkó, ó lóun gan ti di babaláwo, kò mọ bóun ṣe lè tẹ́ rí. Ẹni bá ti mọ̀ yìí nìké gbọ́dọ̀ mọ̀ yìí ní padà. Ṣé ti gbọ́ mi? Ó lórúkọ táwọn àgbàlagbà ń jẹ́, ó lórúkọ tá ń pa ìyájọ́, ó lórúkọ tá ń pè gèdè, ó lórúkọ tá ń pè lẹ̀ Olódùmarè, ó lórúkọ tá ń pè. Àwọn ìyá mi tẹ́ ẹ rí yẹn, babaláwo ò kí ń bá wọn jà. Ọ̀rẹ́ wọn, àjọjọ́ ọ̀rẹ́ ni. Wọ́n ń fún wa lóúnjẹ, àwa náà ń fún wọn lóúnjẹ. Ibi tá a bá ti bá ọwọ́ wọn, a máa kì wọ́n. Ẹ̀yin ìyá mi òṣòro mànìgà apanimọ̀ yọ̀dà olókìkí òru arógbasọ mọ̀kànlẹ̀ ajẹran mọ̀jẹ gungun. A bá ti kì wọ́n dáadáa, ẹ jọ̀ọ́, abọ́wọ́ yín níbì kan, afẹ́kẹ́ yọ̀ǹda iṣẹ́ yìí fún wa, jẹ́ ká ṣe káwá ṣàṣeyọrí. Nǹkan tá ń fẹ́ yẹn, Ọ̀rúnmìlà ti júwe, á gbé fún wọn, wọ́n á yọ̀ǹda, á jẹ́ ká ṣiṣẹ́ yẹn. Ẹni tí ò wá mọ̀nà yẹn ńkọ́, kí ni ó sọ fún wọn bẹ́ẹ̀? Ẹni tí ò mọ̀ á dẹ̀ sọ wípé kí èèyàn tó lè béèrè ikú tó pa bàbá ẹ̀, ó dìgbà tọ́wọ́ ẹ̀ bá bèkú dà. Ẹlòmíì tán bá sọ pé ó dàbí ẹnìkan tó wá sọ́dọ̀ mi, mo lá máa ṣẹbọ ṣètùtù kan o, ẹ̀rù wá bá ó ní bàbá tá bá ṣẹbọ ṣètùtù, ó níta ló máa gbé, látàrí pé tán bá ti gbúròó ẹbọ àtètùtù báyìí, bíi pé nǹkan tó ń ba ayé èèyàn jẹ́ ni. Mo ló kéré gan, ṣé wàá fún mi lówó? Ló wàá fún mi lówó. Mo ní mọ̀ wọ́rí, èló ló wàá fún mi? Ó sọ iye tó máa fún mi. Mo wá parí ẹbọ yẹn tán, mo wá gbé, mo wá ní kó tẹ̀lé mi. Mo wá débi tá a ti fẹ́ gbé lẹ̀, mo ṣàdúrà, mo ṣàdúrà fún, mo ṣàdúrà ara mi, mo gbẹ́bọ sílẹ̀, á padà sílé. Ó ní bàbá, ṣé kò ju bí mo ṣe gbé? Mo ní báyẹn máa ń gbẹ́bọ nìyẹn, ṣe bí ìdí ìrókò la fẹ́ gbé sí, ẹ̀ẹ̀bẹ́ bọ́ ń bẹ̀ ni. Àwọn ẹbọ eléyìí tá a bá ṣe kalẹ̀ gan, tó bá fojú kan lásán, ó gbọ́dọ̀ rí òòyì àlàáfíà tí ò bá ti nínú burúkú. Atẹ́gùn àlàáfíà gbọ́dọ̀ fẹ́ sí, torí ẹbọ oríire ni. Iye ìṣẹ̀bọ tí ń pààyàn. Ṣùgbọ́n tẹ́ bá ti gbúròó ẹbọ báyìí, mi ò lè gbẹ́bọ o, èmi ò lè ṣe kankan. Àwa ò lẹ́bọ tí ń pààyàn. Ẹbọ tí ń tún ayé èèyàn ṣe lèmi mọ̀, mi mọ ẹbọ tó fi ń ba tèèyàn jẹ́.
Ṣe rí the word ọ̀rọ̀ tẹ́ sọ tó múnú mi dùn ò ní wípé tí babaláwo ní láti ṣe nǹkan tí Ọ̀rúnmìlà bá ní kó ṣe.
Kò jù bẹ́ẹ̀.
Ọlọ́run ọba ni ó jẹ́ kí
ní òkè àmì sí.
Because okay, what of àwọn babaláwo tó wá máa ń sọ wípé ó dá wọn lójú?
Ẹ máa gbọ́, tí babaláwo bá sọ pé ó dá òun lójú, kò parọ́. Ìyìn tó dá lójú níbẹ̀ ni pé tí a bá ti gbá ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀, ọ̀pẹ̀lẹ̀ ní ẹ lọ mú obì, bóyá ẹdìyẹ, ẹ lọ fi bọ Ògún. Ìyìn tí Ifá sọ nìyẹn. Tí ò bá ti ní nǹkan míì tó wà nú ẹ̀ tó ń wọ́ọ̀rí ẹni tá a fẹ́ ṣiṣẹ́ fún yẹn, tó bá ṣiṣẹ́, ó gbọ́dọ̀ gbúròó ayọ̀. Tó tí babaláwo bá fẹ́ sọ̀rọ̀, á sọ fún ẹ pé ìyìn tí Ifá sọ yóò dá èmi lójú, mo dẹ̀ pé tá a bá ṣe yóò rí bẹ́ẹ̀. Babaláwo lè sọ pé ó dá òun lójú o, torí èmi náà máa ń sọ ìṣiṣẹ́ mi dá mi lójú, mo máa ń sọ tí. Ṣùgbọ́n ẹ lè bi mí ní nǹkan kan kí n fún yín lèsì láìsí pé mo bá gbá ọ̀pẹ̀lẹ̀ mi mọ́lẹ̀. Òun ní ò tọ́ mi sọ́nà, torí mi ìwẹ́jú mi rí nǹkan kan láìsí pé mo bá gbà mọ́lẹ̀. Bọ̀ bẹ́ẹ̀ téèyàn bá porúkọ ẹ̀ fún mi, tí n bá lè kó kanlẹ̀, tí bá lòun ó sọ̀rọ̀, tí n bá dárúkọ ẹ̀, tí n bá sọ sí bàbá bàbá fẹ́ máa lójú àríran o.
Ẹ ṣé gbogbo ìgbà náà ni Ifá máa ń sọ̀rọ̀?
Kò sí ìgbà tí Ifá ò kí ń sọ̀rọ̀.
Mo rò pé wọ́n ní kò kí ń sọ̀rọ̀ láwọn time kan báyá lálẹ́.
Àṣírí ló wà ń díẹ̀.
Kí làṣírí yẹn?
Ẹ ṣe. Àṣírí tó wà ń díẹ̀ ni pé babaláwo tó bá ti dọ̀dọ̀ ẹ̀ lálẹ́, tó bá lòun ò lè dífá òru, ó ní pákéjì ó wẹjú ni.
Bóyá kí ẹ bá mi tún ọ̀rọ̀ yẹn repeat.
Babaláwo tó bá lòun ò dífá òru alẹ́, ó wẹ̀jú ni. Kí babaláwo tó lè sọ fún ẹ wípé òun ò dífá alẹ́, á pé aago 12 òru. Ìdí tí ò ṣe lè dá ifá yẹn ní ìgbà yẹn ni wípé àwọn àgbàlagbà náà ti múra wọn ń lọ, ìránṣẹ́ kan ò kí ń dí kejì lọ́wọ́. Bọ̀ kí ṣe kó dọ̀dọ̀ babaláwo láago 7, aago 8, aago 9, 10 kó lòun ò dífá. Mo fẹ́ bi ní ìbéèrè kan. What about ìdágìrì bá ṣẹlẹ̀ sọmọ awo mi nǹkan? Tó wá gbéra tó wá sá lọ sọ́dọ̀ babaláwo ẹgbẹ́ ẹ̀, ṣé kẹ́nìyẹn kú ni? Ká tiẹ̀ sọ pé àwa kọ́ la lẹ̀mí. Àwa sọ pé babaláwo ò kì í dífá alẹ́, ṣé kẹ́nìyẹn kú ni? Kí wàá ní sẹ́tà ń ṣe nígbà yẹn? Kí babaláwo tó lè sọ pé òun ò dá ifá òru, ẹni bá ní mo parọ́ ẹ jẹ́ kó jáde kémi ẹjọjọ bìrì wá ní bìrà wa ní question. Ó di 12 o'clock. Tó láago 12 làwọn àgbàlagbà ó kúrò nílé tí wọ́n ń gbéra lọ sí ìpàdé. Wọ́n máa ṣe tán ní exactly 3 o'clock, wọ́n pòrè ọ̀fẹ́, wọ́n bọ̀ wálé. Aago 3 náà máa close. 12 náà máa kúrò. Meeting á bẹ̀rẹ̀ láago 1. Wọ́n parí meeting láago 3. So kò sí tí ò lè múrú àwa o. Tẹ́ bá sì pè mí ní 11, má sì dífá lọ́wọ́ 11:30, kò sí tí ò ṣe mí. Torí ọ̀gá tó fi lé mi lọ́wọ́, ó máa ń da bẹ́ẹ̀. Ìfọ̀ àti rí nǹkan kan tó ṣẹlẹ̀ rí tọ̀gá mi ti dífá ní 2 o'clock rí. A dẹ̀ sọ pé ẹ̀yin tó láyé mo júbà yín o. Àtùpà ló kọ́kọ́ sáwó òru. Tá bá fẹ́ dáfá òru, á júbà àtùpà tó kọ́kọ́ sáwó òru. Àgbà mọ́lẹ̀, kò sí tí ò ṣe ẹnìyẹn. Ṣùgbọ́n ẹni tó bá ti wẹjú ò gbọ́dọ̀ dífá alẹ́ torí ìríkùrí ni ó mọ̀ rí.
Bí àwọn time wo ni èèyàn lè ṣe ètùtù? Because àwọn kan máa ń sọ̀rọ̀ kan. Ṣé gbogbo, ẹ jẹ́ kí n put ẹ̀ báyìí. Ètùtù ní gbígbé.
Okay sir.
Time wo lèèyàn máa ń gbé tutù? Torí tá a bá béèrè lọ́wọ́ ẹlòmíì, mọ́kàn ẹ bí time wo lèèyàn máa ń gbé tutù? Mo fẹ́ kẹ́ tiẹ̀ Ẹ̀hẹ́n, bí time wo ni?
Ṣé tèmi máa ń gbé tutù? Kò sígbà tí mi lè gbé tutù, ṣùgbọ́n Ifá máa ń júwe àkókò tá a máa ń gbé tutù àti ibi tá a máa ń gbé tutù sí. Odùnfà mi wà ní kó gbé tutù yìí ní òru, ó wà nínú odùnfà. Ifá ní kó gbé ẹbọ ètùtù míì kó gbé lọ sí ìdí ìrókò, èmi oríta, èmi etí omi, èmi ìdí èṣù. Kò sí ìgbà tí èèyàn ò lè gbé ètùtù. Tẹ́nìkan bá sọ pé òun fẹ́ gbé ẹbọ kan ní ọ̀gànjọ́ òru, ṣé ń gbọ́ mi báyìí, kí nǹkan lè dùn ni. Àti pé ọ̀sán gangan tó fẹ́ gbé yẹn kójúmọ̀ bá pọ̀ tí ó wo èèyàn wípé lágbájá lọ gbẹ́bọ síbi báyìí, máa pẹ́ ẹbọ tó bá gbé lóru àmẹ́ni tó gbé. Kò sí ìgbà tó gbẹ́bọ táwọn ará bí ò gbà, kó má ti kanlẹ̀ ni, torí kò sí ìgbà táwọn àgbàlagbà yìí ṣèpàdé. Gbogbo nǹkan pátápátá tó bá gbẹ́bọ láti àárọ̀, tán bá débẹ̀ láago 1 alẹ́, tẹ́bọ̀ yẹn bá ti lè kanlẹ̀ ní àárọ̀ yẹn, ó ti dọ̀dọ̀ wọn. Tí èèyàn bá sick àbí èèyàn ń wá ìlọsíwájú àbó wà nínú ìṣòro kan yàtọ̀ sí sickness, àwa dáfá Ifá wá ní ká lọ gbé ẹbọ. Ìṣòro tó dẹ̀ wà yẹn, a fẹ́ máa ti àkókò yẹn máa sáré kó kí ìṣòro yẹn lè máa wálẹ̀. Ṣé a wá sọ wípé ẹbọ yẹn ká dá dúró títí di alẹ́? Tí ogun yẹn bá ju bẹ́ẹ̀ kílẹ̀ tó ṣú ńkọ́? Kò sí ìgbà téèyàn ò lè gbẹ́bọ, ṣùgbọ́n èmi wà Ọ̀rúnmìlà á júwe pé tẹ́ bá fẹ́ gbé ẹbọ yìí, ẹ gbé ní alẹ́ fìrífìrí, ẹ gbé òmíì nígbà tó bá di pé àṣẹ lágbájá rèé àbí kì í ṣe òun, kò rí ni kò mọ̀ ni. A lè gbé bẹ́ẹ̀, Ifá ló máa ń júwe.
Ṣé àti rọ́jọ́ tẹ́ gbé ẹbọ tálùjẹ̀nù náà yẹn rí?
Àlùjànnà náà yàn.
Torí ẹnìkan sọ, ó ní òun gbẹ́bọ kan as in.
Ṣé lójú korojú àbójú àlá?
Lójúkorojú lálùjẹ̀nù náà wálé.
Irọ́ nípa. Irú ẹbọ wo ló gbé tàlùjànnú fi nà? Èmi ò gbérú ẹbọ bẹ́ẹ̀ yẹn rí. Mi ì gbérú ẹbọ tàlùjànnà náà mi rí. Iṣẹ́ kan tí mo mọ̀ tó máa ń ṣòro. Iṣẹ́ mi wà, ẹran mi wà, ẹran àwọn rabí ni. Ṣé ti gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Tí èèyàn bá wá báyàn, tí èèyàn bá tu, tí ẹ bá sùn, wọ́n máa wá báyàn lójú oorun. Wọ́n wá bi ẹ́ léèrè iṣẹ́ tó ṣe yẹn, lágbájá yẹn ta ló ní kó ṣe? Òun pẹ̀lú àwọn yẹn wọ́n lè jọ jà lójú àlá látojú oorun yẹn jáde sójú ayé débi pé A lè rẹ́ lòmíì tá a jí sáyé tí bọ́ọ̀dì ara ẹ̀ báyìí tó ṣe pé a rí mọ́ọ̀kì bá ṣe lu òun jáde sójú ayé, ìyẹn lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n àlùjànnú, àjànú nàyàn níbi téèyàn ti gbẹ́bọ lọ, ṣe rí gbogbo yẹn, wọ́n ti sẹ́ẹ̀tì àwọn tó nàyàn síbẹ̀, ẹnìyẹn náà fẹ́ fi gbowó ẹ̀. Wọ́n ti sẹ́ẹ̀tì ara wọn síbẹ̀, iṣẹ́ scam ní, iṣẹ́ gáì ni. Ẹni tó nà wọ́n tó ṣe bí àlùjànnú yẹn, ṣe ń gbọ́ mi, wọ́n ti sẹ́ẹ̀tì ẹnìyẹn síbẹ̀ already pé à ń gbẹ́bọ̀ kan bọ̀, tá a bá ti gbé lẹ̀ tán máa nàyàn. Fíìmù pọ̀ lórí àwọn nǹkan tá à ń sọ yìí, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ gan-an, ọ̀rọ̀ pọ̀, kò sí tó ọ̀rọ̀ gbẹ́bọ sílẹ̀. Ẹbọ kí làwọn kí náà fẹ́ nà ẹ́ fún níbẹ̀? Nǹkan tí èèyàn lè sọ fún mi ni pé a rí ẹbọ tí èèyàn lè gbé tó ṣe pé tó bá gbé ẹbọ yẹn kalẹ̀, ó lè gbọ́ sáǹdì àwọn ẹlẹ́yẹ. Ṣé ń gbọ́ mi? Ó lè gbọ́ sáǹdì àwọn ẹlẹ́yẹ. Tó bá dẹ̀ gbọ́, kò gbọdọ̀ dúró, a máa lọ ni. Ṣùgbọ́n ẹbọra tí ń nà yàn yẹn, mi ìmọ̀ nǹkan tó kan ẹbọra níbi agbẹ́bọ o. Mi ò rí rí, mi ò tí ì ṣiṣẹ́ débẹ̀ sá.
But ṣáà tí lójọ́ tẹ gbé ẹbọ rí, tẹ́bọ yẹn òfin tí ó gbà, ṣáà máa ṣẹlẹ̀?
Báwo lèèyàn ṣe mọ̀ bóyá ẹbọ ò gbà? Tó bá ti bá àyàn gbẹ́bọ tó ti pé tó ti róhun lóhun rí àyípadà, ẹbọ ti fín nìyẹn. Èèyàn lè gbẹ́bọ kẹ́bọ má fín.
Ìyẹn lè gbé ẹbọ kẹ́bọ mọ́ fún.
Ẹ lè gbẹ́bọ kẹ́bọ má fín tó bá ti jẹ́ pé òótọ́ lẹ gbẹ́bọ yẹn. Torí tá à ń pè lẹ́bọ, ṣé kí n sọ fún yín? Tí ẹ bá wá ẹ̀kọ ẹyọ kan tí ẹ fi sí inú àwo pèsè, tí ẹ bu epo pupa sí, tí ẹ ṣe àdúrà sí láì fi nǹkan kan sí pẹ̀lú ìgbàgbọ́, tẹ́ bá gbé, àwọn àgbàlagbà ó gbà lọ́wọ́ yín, ẹ sì rèsì ayọ̀. Ṣùgbọ́n mo ti sọ̀rọ̀ kan ṣáájú lẹ́ẹ̀kan, mo ní Ọlọ́run má jẹ́ kí orí wa kọ àdúrà. Tá bá ti yọ ìyẹn kúrò, tẹ́ bá gbẹ́bọ, ẹbọ á fín. Torí ẹbọ làwọn àwọn ẹbọ yẹn gangan ó sí ní oògùn. Kò sẹ́ni tó lè dí ẹbọ lọ́wọ́. Pọ̀ tẹ́ bá so oògùn, oògùn ṣe dí lọ́wọ́. Tí ẹ bá ṣẹbọ lálẹ́, tẹ́ bá ní kó lọ sí ìlú òyìnbó, Ọlọ́run bá gbọ́, ìwọ̀n ó máa lọ tún máa padà. Ṣùgbọ́n tẹ́ bá ṣe oògùn, tẹ́ bá lò nísìí, tẹ́ bá ní kó máa lọ, ó lè dórí Tọ́mílà bridge lẹ́kọ̀ọ́, kó wọ́n gì síbẹ̀ kí ó dọ̀pù mu bọ̀. Ẹbọ ò lè, kò sí tó fẹ́ jọ, kò lè dúró mẹ́. Torí àwọn àgbàlagbà ló fẹ́ gbé rìn. Àwọn àgbàlagbà lè tẹ́ ẹ̀ bá dẹ̀ fún wọn jíjẹ mímu, ẹ̀ lè lo oògùn kó ṣiṣẹ́. Àwọn ló lo oògùn, ẹ̀ lè lo kó ṣiṣẹ́ láyé, kò lè work. Wọn á kó dání bá wọn kó sábẹ́ àga ni. Ó ṣe jẹ́ nìyẹn.
But lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ, mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yẹn kó yé mi dáadáa. Ṣé ojoojúmọ́ táìmù ilé yìí lè máa ṣe ètùtù? Ṣé ó ní ọjọ́ téèyàn gbọ́dọ̀ ṣe ètùtù, àbí téèyàn bá ti ṣe lẹ́ẹ̀kan ọ̀tán náà nìyẹn?
Ṣé fún igi orí ẹnìkan àbí fún babaláwo?
Fún èèyàn gan tó bá fẹ́ máa ṣe ètùtù bẹ́ẹ̀ yẹn tó wà nílùú òyìnbó ń sìn, ṣé ó lè máa ṣe ètùtù ní ìgbà tó bá wù, àbẹ́ ẹ̀kan náà tó bá ti ṣe ètùtù ó ti tán nìyẹn?
No, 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 kì í ṣe kan náà o. Bí òní ṣe máa rí ọ̀la ò rí bẹ́ẹ̀. Téèyàn bá ṣètùtù lónìí tó ṣàdúrà, tó bá tún tó bí ọ̀sẹ̀ kan sọ̀sẹ̀ méjì àbí oṣù kan, tó bá bóyá ó rà àpẹẹrẹ àbí ò rà àpẹẹrẹ, Ọlọ́run má fìyàwó jẹ wá, wàá tún pe àwọn babaláwo pé bàbá, ẹ tún bá mi béèrè sí àlàáfíà ara mi. Tẹ bá tún béèrè, torí pé nínú oṣù kan tẹ fi ṣe ẹbọ ṣètùtù yẹn, àti tún rí àwọn èèyàn tó ṣe pé ìwọ pẹ̀lú ẹ̀ o lè má ṣẹ̀ wọ́n tó ti tún tán ti máa wò pé o ti tún ṣe nǹkan tó ń bí wọn nínú, àti pé àwọn ogun tó ń bá ẹ jà ní ìdílé ẹ yẹn, wọ́n á ti mọ̀ pé o ti gba bí, wọ́n á tún gba bì míì, wọ́n á fẹ́ lọ cross ẹ níwájú. Tó nígbà tó bá ti tó bí oṣù kan àbóṣù méjì tó ti ṣẹbọ yẹn, ṣẹ gbọ́ mi bẹ́ẹ̀ yẹn, ẹ̀tọ́ ẹ tún pe babaláwo pé babaláwo, ẹ tún bá mi béèrè báwo la tún tó rí, báwo lẹ ṣe rí àlàáfíà mi sí. A tún wò ó, ibì míì tán bá tún fẹ́ gbà wá tún rí. Ayé àtijọ́ ni babaláwo máa ń dífá, ọ̀rọ̀ ọ̀run báyìí ojoojúmọ́ ni babaláwo máa ń dífá. Nítorí pé ogun tó wà láyé àtijọ́ yàtọ̀ sí ti tó wà nísìn. So ẹnìkan ò lè sọ pé tóun bá ti ṣe ètùtù bóyá ẹ̀ẹ̀kan lọ́dún pé kò sí nǹkan tí ò ṣe òun, mẹ́wàá ò ṣe o. Mẹ́wàá ò ṣe o. Èèyàn gbọ́dọ̀ fọ̀rọ̀ ara ẹ̀ ṣeré o. Ṣebí àwọn tó ń lọ sí ṣọ́ọ̀ṣì, sẹ́nìkan lè lọ ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀kan kó lọ gbàdúrà bí kó gbà àwẹ̀, kó tẹ̀ ká tẹ̀ sọ pé ó gbà àwẹ̀ 40 ọ̀sán 40 òru, Kó wá sọ pé àwẹ̀ kan ṣoṣo tó ń gbà yẹn túra ọ̀tún ọdún yẹn, òun ò gbàdúrà mọ́, òun ò lo omi ìṣẹ́gun, òun ò tan kándù mọ́, òun ò lo òróró mọ́. Ó ń tanra ẹ̀ ni, torí ọ̀run máa ń ran ẹni tó bá ran ara ẹ̀ lọ́wọ́ ni. Orúkọ Ọ̀rúnmìlà nìyẹn.
Ẹ tẹ́ bá wò dáadáa, àwọn kan ń da owó ẹyọ àtàwọn tó ń da ọ̀pẹ̀lẹ̀, kí ni ìyàtọ̀? Èwo ló dáa jù?
Allah Akbar. Ìyàtọ̀ ẹ̀ pọ̀.
Kí ni ìyàtọ̀?
Ẹni tó bá mọ ọ̀pẹ̀lẹ̀, ẹni tó mọ owó ẹyọ, wọn ò jọ sí ní lẹ́vù kan o. Gbogbo odùn tó wà nínú owó ẹyọ tá bá kà á ní 1 2 3 kò lè ju bíi 3 sí 4. Ṣùgbọ́n owó ẹyọ ọgbọ́n inú ni. Ṣé ti gbọ́ mi? Ọgbọ́n inú ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ bá rí tó bá ń dowó ẹyọ ló máa sọ fún yín wípé èmi èé dáfá alẹ́, ilẹ̀ ti ṣú. Ó ní bówó ẹyọ ṣe wá, iṣẹ́ obìnrin ni kì í ṣiṣẹ́ ọkùnrin. Odùnfà kan ló gbé jáde. Ọ̀rúnmìlà ló ṣẹ́ owó ẹyọ fún ìyàwó ẹ̀ tó sì wẹ̀ lójú pé kó máa fi jẹun nígbà tó ń bá rìnrìn àjò kúrò nílé. Owó ẹyọ iṣẹ́ ọkùnrin, iṣẹ́ obìnrin ni. Ṣùgbọ́n ẹni ọkùnrin tó bá fẹ́ wá dá owó ẹyọ, awọgbọ́n nukun. Ká má sọ pé ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. A fi àwọn àṣírí kan síbẹ̀. Àwa ọgbọ́n ṣùgbọ́n tí babaláwo tó ń dọ̀pẹ̀lẹ̀ tó dẹ̀ mọ́ dáadáa pé ọ̀pẹ̀lẹ̀ ló ń dá, ẹni tó bá ń dówó ẹyọ ò gbọ́dọ̀ lọ súnmọ́ o, kò gbọ́dọ̀ lọ sọ pé ẹja àjọ lọ dáfá o, kò lè wá o, kò lè wá o, kò lè wá o. Kí ló fẹ́ sọ? O ò lè kó owó ẹyọ ká gbé nǹkan kan síbí, ká wá sọ pé ká máa dá owó ẹyọ kó máa fi sọ àwọn ìṣòro tí nǹkan yẹn ní. Tó bá ká sọ pé Ọ̀rúnmìlà wá, ó ṣe kinní kan, ó ṣe, àwa fẹ́ mọ̀. Fóònù tó wà lọ́wọ́ yín yìí, ẹ̀yin lè sọ pé fóònù yìí ò ní ìṣòro kẹ́ máa lò ó. Tẹ́ bá fi ilẹ̀, tá a bá kọ̀ pẹ̀lẹ̀ kan, tá a bá gba, àwa ò sọ ṣòro tí ó fóònù yẹn ní fún yín. Tẹ́ bá wá ní kò sí nǹkan kan, wá sọ pé nǹkan báyìí fẹ́ ṣe, nǹkan yẹn ò ṣe ni. Torí ọ̀rọ̀ mẹ́ta l'Ọ̀rúnmìlà máa ń sọ. Yóò sọ ọ̀rọ̀ tó ti kọjá lọ, èyí tó fẹ́ ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti èyí tó tún máa ṣẹlẹ̀. Ọ̀rọ̀ mẹ́ta tó Ọ̀rúnmìlà máa ń sọ nìyẹn. Ọ̀rọ̀ tó ti kọjá, ìyìn tẹ́ ti là kọjá, ìyìn tó máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti tó bá tún ṣẹlẹ̀ tán, èyí tẹ́ tún máa fèsì lọ́la, Ọ̀rúnmìlà sọ sílẹ̀. Ìdí tí èèyàn kan ò lè sọ fún mi pé bóyá tóun bá ti gbafá, àbó òun ṣẹbọ, àbó òun ṣètùtù, kò tún sógun mọ́ nìyẹn. Ogun ò lè tán láyé.
Ok, téèyàn bá gba Ifá, èmi rò pé ogun ti tán nìyẹn.
Ogun wo? Ogun ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Téèyàn bá gbafá, tẹ́ bá tún gbafá gbé sínú ilé tẹ́ ń bọ dáadáa, tó bá tún pé ọdún ọdọ every year ẹlẹ́gbọ́dọ̀ máa sọdún ẹ̀. Tẹ́ ẹ̀ bá tún sọdún ẹ̀, bàbá ẹni tó gbafá yẹn ó tún máa ní problem. Nítorí pé àwọn nǹkan wà tó jẹ́ ìdí Ifá yẹn náà ti ń jẹ lọ́dọọdún. Tán bá ti tó gbà yẹn tí wọ́n bá ti róúnjẹ, wọ́n bá ẹ wá ṣòro. Àwọn yẹn làwọn ìyá wa, wọn lóko, wọn lódò, ẹ̀jẹ̀ làwọn máa ń mu ní tiwọn, àbí kán tún jẹbi tó bá dùn jù lára ẹran. So tẹ́ ẹ̀ bá pa fún wọn, it's a problem. Dandan ni kéèyàn rúbọ bó kàn gbá fá o.
Látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, Iṣẹ́ láwọn là kọjá?
Yes sir. Ṣe lórí ẹ̀?
Ẹ lórí iṣẹ́ yìí, iṣẹ́ babaláwo yìí.
Ó pọ̀ dáadáa.
Irú àwọn là kọjá wo?
Ah, tó pọ̀ gidi. A máa ń oríṣiríṣi ìdánwò.
Bí irú àwọn ìdánwò wo?
Ẹ ṣe láìpẹ́ yìí, ìkan sì wà tó ṣe pé kò pẹ́ tó ṣẹlẹ̀.
Ìyá kan?
Yes.
Ẹnìkan, ìyá kan wá sọ́dọ̀?
Ó wà sọ́dọ̀ mi. Ìyá yìí kì í ṣọmọ Yorùbá. Ó wá lóun fẹ́ bèrè àlàáfíà. Mo wá bèrè àlàáfíà, mo bèrè fún, mo wá sọ fún màmá, mi ò rí nǹkan tó pọ̀ jù ní in tó ń ṣe ẹ́, ṣùgbọ́n ifá tí mo rí sọ pé nǹkan kan wà tó bá ti ronú kan kinní yẹn tó máa ń bà ẹ́ nínú jẹ́. Ó lóun ló gbé òun wá. Mo ní kí nìyẹn? Ìyá yẹn á ti wọ 55 years sí 60. Ó ní orí òun là báyìí. Ìgbà tí màmá sọ̀rọ̀ yẹn, mo wá wò pé èjì màmá yìí ti kọjá ẹni tó yẹ kí orí ẹ̀ làṣẹ, bórí ọmọ kékeré ló máa ń là. Ara wa fún mi. Mo wá lọ, mo ní màmá ẹ máa lọ. Ó lè lóní òun àṣà. Mo ní iyekíye tẹ́ bá ti ní ẹ lọ mu wá. Màmá lọ. Nígbà tó máa di ọjọ́ kẹta, màmá kó 25,000 naira wá. 25,000 tí màmá kó wá yẹn, mo gbà á, mo ṣiṣẹ́ yẹn fún màmá. Màmá lọ. Ìgbà tó máa di Ọjọ́ kẹta mò ń bọ̀, machine tí mo ń gbé lọ sí ibi iṣẹ́, machine yẹn mo ní kán bá mi ṣe é, mo gbé sílẹ̀, mo ní kán bá mi ṣe nǹkan kan lára ẹ̀, bóyá mo ní kán change chain ṣá. Ọ̀kadà kan rí mi, ó gbé mi. Bó ṣe ń gbé mi lọ sọ́fíìsì mi, ọ̀kadà yẹn fẹ́ ṣubú, mi fẹ́ kó jà mí mọ́lẹ̀. Mo ṣe ní kí n sọ̀kalẹ̀ lórí ẹ̀, kí ní footrest ọ̀kadà yẹn ó kọ́ mi lẹ́sẹ̀. Mo ní egbò kékeré kan wà lẹ́sẹ̀ mi. Mo gba abẹ́rẹ́ sí i, mo ṣe, mo lélẹ̀ ò kì í ṣe nǹkan tó nítumọ̀. Ìgbà tó máa tó bíi a week, ó rẹ̀ mí, mo lọ sí hospital, wọ́n fún mi lábẹ́rẹ́, mo gba drip. Ìgbà tí mo padà sílé tí mo sùn ní ọjọ́ tán fún mi drip yẹn gangan ní ọjọ́ mo kó lọ hospital, mi sùn síbẹ̀. Ìgbà tí mo wò pé ẹsẹ̀ yìí, pé kí n gbé ẹsẹ̀ yẹn, mi rí ẹsẹ̀ yẹn gbé mọ́, ẹsẹ̀ yẹn ti wúwo. Kí ló ṣẹlẹ̀? Bí eré bí eré, mo bẹ̀rẹ̀ sí ní lo oògùn sí i, tọ́jú ẹ̀, ṣe kankan, lo ẹ̀pà, lo gbogbo ẹ̀, mo wá jáde sí i. Wọ́n wá sọ pé oore wo ni mo ṣe láìpẹ́, ta ni mo ṣoore fún, ta ni mo tọ́jú? Wọ́n wá lágbájá báyìí, wọ́n wá sọ pé àwọn ará bí ni, pé kí n lọ gbẹ́bọ. Ó níye tí mo ná sí o, kò sẹ́ni tó ṣe ẹsẹ̀ yẹn rèé. Ṣẹ́rí ṣẹ́rí ẹsẹ̀ yẹn, ṣẹ́rí. Tó bá ṣe ẹlòmíì bó ṣe wà yìí, á ti dèrò ọ̀run àbí kó mọ̀ bá mọ́. Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn, àwọn ìlàkọjá nìyẹn. Ogun yẹn lè dé, ṣùgbọ́n kò gbọdọ̀ borí ẹni. So ìlàkọjá pọ̀, ó pọ̀. Àti ìkan tún wà lọ́jọ́ kan tí mo tún ṣe. Wọ́n gbé ọmọ kan wá sọ́dọ̀ mi. Mo wá ní ọmọ yìí, mo lá máa ṣèrà padà fún ni. Ìgbà tí mo ṣèrà padà yẹn tán, ìgbà tí mo délé ní alẹ́, the same nǹkan tó ń ṣe ọmọ tí mo ṣèrà padà sí yẹn, ó dẹ̀ ń ṣe ọmọ mi. Ìgbà tí ilẹ̀ mọ́ mọ́, mo bá ní ara fún mi. Ìgbà tí ilẹ̀ mọ́, èmi náà jáde tún lọ bá àwọn èèyàn mi pé ẹ tún bá mi béèrè, torí babaláwo ò lè rí ìdí ara ẹ̀, àtùpà ni wá. Wọ́n wá sọ fún mi pé kí ni mo ṣe láìpẹ́ yìí. Mo ní mo ṣe nǹkan báyìí báyìí báyìí. Ní kí n tún sáré ègé ni, kí n tún lọ ṣèràpadà, pé tí mi bá ṣèràpadà, ẹ̀kan mi máa ṣẹlẹ̀. Mo tún padà lọ tún ìràpadà yẹn ṣe ni. Ìlàkọjá kejì nìyẹn. Ní ọjọ́ kan, wọ́n mú obìnrin kan wá bá mi, Èkó lọ ẹnìyẹn wà. Wọ́n ló ní ẹgbẹ́. Mo wá lọ mú, mo wẹ̀, mo máa ṣẹ́ yẹn. Bàbá bàbá mi ló kọ́ mi, gẹ́gẹ́ bọ̀rọ̀ tí mo sọ ní program tá sí last interview yẹn. Mo wá lọ ṣiṣẹ́ yẹn. Ìgbà tó di òru tí mo sùn, mo rí pé àwọn méjì wá bá mi. Wọ́n bi mí léèrè pé tí mo ṣe níta ló sọ fún mi pé kí n ṣe é. Mo á ní kí nìyẹn, torí èmi náà lágídí díẹ̀. Àjọ jà lójú oorun yẹn tó ṣe pé wọ́n nà mí nígi, èmi náà nà wọ́n bọ̀. Gba tí mo jí sí ayé, hospital ni mo land sí. Bọ̀ mi ò kú o, bódẹ̀ kan ju bẹ́ẹ̀ yẹn lọ lamọ̀ tún ṣe mí. So ìlàkọjá tábà ní a máa wò ó, ó pọ̀, ṣùgbọ́n èmi ò gbẹ́bọ kẹ́bọ lánàá mi rí òrin rìn pàdé irú gbogbo lógo yẹn ní ìmọ̀ yẹn o, ṣùgbọ́n máa ń ṣẹlẹ̀ síyàn lójú rẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Ṣé ẹ sọ̀rọ̀ kan ní last interview tá a ṣe lọ?
Okay.
Obìnrin ò lè dáfá fún yàn.
Obìnrin?
Ṣé kò lè ṣiṣẹ́ babaláwo kó máa dáfá?
Èmi ò nígbàgbọ́ sí ni, mi ò nígbàgbọ́ sí. Ọlọ́run má jẹ́ á rí ìṣòro. Èmi ò lè lọ sọ́dọ̀ obìnrin pé kó dáfá fún mi.
Kí ló dé?
Ẹni tó fà á tí mi fi lè lọ àbí? Nínú gbogbo bá ṣe rí odùn fá lọ títí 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 títí, mi ò bá nínú odùn fá níbi tóbìnrin kan ti ń dáfá fún yàn. Ẹnìkan ṣoṣo tó jẹ́ ìyàwó Ọ̀rúnmìlà tó Ọ̀rúnmìlà ṣe fún, ó ń ba tọ̀rúnmìlà jẹ́ ni. Ikú ìyà ló dẹ̀ pa á. Ìgbà tó kú, ó ní ká lọ sin òun sétí omi. Ìgbà tán sin sí etí omi, ó ní tó bá ti ṣe, ó ní igi kan máa hù lórí òun. Igi tó hù lórí Ọ̀rúnmìlà, kó máa ká igi yẹn, kó máa fi ṣèbéèrè, ó lóun á máa ṣiṣẹ́, ó lóun ò ní jẹ níbẹ̀ mọ́. Mi ò nígbàgbọ́ ẹ̀, mi ò nígbàgbọ́. Obìnrin ò lè dáfá Fèmí o, bọ̀ tó bá jẹ́ ọkùnrin kó kéré kó mọ̀ jù báyìí, màá gbà tiẹ̀. Obìnrin ò lè dáfá fún mi, mi ò lè dá, obìnrin ò lè dáfá fún mi, mi ò
So obìnrin ò dẹ̀ lè gbafá?
Obìnrin máa ń gbafá,
Bó ni ó ṣe gbà?
Èmi ò mọ̀, èmi ò lè kó fá fóbìnrin náà.
Kí ló dé?
Tèmi ò fi lè kó fá fún. Ẹni tí ò jẹ́ kí n lè kó fá fún ni pé tọkùnrin bá fẹ́ gbafá, ibodè tá a máa ń dé, ibodè mẹ́ta ni lọ́dọ̀ wa níbí. Tọkùnrin bá dẹ̀ gbafá, ọjọ́ karùn-ún wọ́n á fá gbogbo irun orí ẹ̀ pátápátá, òun náà wọ́n fi dó èṣù. Tó bí ọkùnrin bá dẹ̀ gbafá, tó bá dé gbòdù lọ́dọ̀ wa, ọkùnrin yẹn fúnra ẹ̀ tó fẹ́ gbafá yẹn gangan fúnra ẹ̀ ló máa jòkó sórí ìtẹ́. Wọ́n máa kó ikin fá yẹn lé lọ́wọ́ 16 ni. A máa fúnra ẹ̀ lù ú báyìí, a máa bù ú méjì ìkan ni àwo máa ń tẹ. Àwo kì í tẹ mẹ́ta, kò kì í tẹ mẹ́rin, kò kì í tẹ márùn, kò kì í tẹ mẹ́fà. Méjì ìkan làwo máa ń tẹ̀. So obìnrin tó bá fẹ́ lọ gbafá yẹn, igbódù tán mú obìnrin lọ yẹn, tá sọ pé kó fá fún yẹn, obìnrin yẹn ò lè jòkó lórí ìtẹ́ ní gbòdù lọ́hùn. Tó bá tún bọ̀ padà, ibodè tó ń lọ yẹn tí mo ní mẹ́ta yẹn, méjì ló máa dé. Tó bá dé méjì, ó lè dúró báyìí gẹ́gẹ́ bá ń ṣe sọ pé wọ́n máa ń ṣe ni o. Èmi ò débẹ̀ rí, orí mi àtẹlẹ́dàá mi ò dẹ̀ ní gbé mi lọ síbi tán ti ń kó fáfóbìnrin. Ìyìn ní débẹ̀ láyé mi, ó doró dì, ebi ò ní pa mí lọ́bẹ̀ láyé, torí ìyìn tó báàkì ẹ̀ pọ̀.
Kí làwọn nǹkan tó bá kẹ́?
Ẹ ṣe. Ọ̀gá tó kọ́ mi níṣẹ́ sọ fún mi, ó ní kò sí babaláwo tó bá kó fáfóbìnrin, ohun tó bá pẹ́ tó ti ń ṣe, ohun tó bá ti pẹ́, ó ní nǹkan ẹ̀ á máa bàjẹ́. Obìnrin tó gbafá náà, bókù ọ̀la tí ò kú, ikú tí ò pa, ó ti mọ̀ fúnra ẹ̀. Ẹni tí ò bá wá gbọ́n níwájú kó gbọ́n lẹ́yìn ò kì í gbafá. Ordinary obìnrin ò kì í gbafá. So èmi ò lè kófá fóbìnrin. Obìnrin ò lè dọ̀dọ̀ mi kó lóun fẹ́ gbafá, kó wá àwọn babaláwo tó lè kófá fún kó wá lọ, torí èmi fẹ́ jèrè ara mi àtàwọn ọmọ mi. Mi lè torí pé mo fẹ́ tún orí títì ẹ ṣe kémi wá wá ogun lẹ̀ de àwọn ọmọ mi, kò possible. Mi ò lè kófá fóbìnrin. Ọ̀gá mi gbé àfọ̀ṣẹ tó fi ṣèpè ni tí mo bá máa ṣe, torí mi ìbá lọ́wọ́ ọ̀gá tó kọ́ mi iṣẹ́. Ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ọ̀rọ̀ pọ̀ nídìí ẹ̀, àwọn òtítọ́ tó sọnù pọ̀ ńbẹ̀. Tóbìnrin bá sọ pé òun lọ gbafá, mo sọ lọ́jọ́ yẹn, mo tún fẹ́ rìpíìtì ẹ̀. Mo lẹ́ni obìnrin tó bá sọ fún yín pé òun gbafá, ẹbí léèrè pé ṣé ìgbà tó lọ gbódù, bodè mélòó ló dé? Question one. Two, ẹni ìgbà tó dé gbódù lọ́hùn yẹn, ṣé wọ́n tẹ̀tẹ̀ fáṣọ jòkó le? Two. Three, ṣé wọ́n ka ikin falẹ̀ lọ́wọ́, ṣó fọwọ́ ẹ̀ lù ú? Four, ọjọ́ karùn-ún tó gba fàyẹn, ṣé wọ́n fa gbogbo irun orí ẹ̀, ṣé wọ́n fi dó èṣù? Nínú question bíi márùn-ún tí mo sọ yìí, kò lè páàsì ìkan, kò lè ní ju half nínú ẹ̀, nínú márùn-ún yẹn. Ṣé ti gbọ́? So kò sọ̀rọ̀ ńbẹ̀. Tá bá kó wọn lọ, tá lọ á ní kó dúró, wọn lọ tẹ̀tẹ̀ sọ̀hún yẹn, kò lè jòkó lè tẹ́, wọ́n bá yan ìpín. Tá bá ti tún mú padà dé ọjọ́ karùn-ún, wọ́n mú irun díẹ̀ níwájú orí, wọ́n mú díẹ̀ lẹ́yìn orí, wọ́n náà bá fi dó èṣù. Irọ́ ni, scam ni, iṣẹ́ scam ni. Owó náà rí lọ́wọ́ ẹ̀ tán gbà lọ́wọ́ ẹ̀, ìyẹn ò ní kó gúnṣẹ́ o. Obìnrin tó bá dẹ̀ ti lọ, tó bá ti lóun lọ gbafá, ẹni ọkùnrin tí ò bá nífá tó bá ti ń gùn lé lórí, a máa ní problem, torí ordinary obìnrin ò kì í gbafá, àjẹ́ ni máa gbafá.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Kò tún ju mẹ́wàá sọ yẹn, ẹni tí ò ní nǹkan tí ó fi báàkì ẹ̀ ò lè gbádùn. Obìnrin tó bá lọ kó fá fún ẹ́ńjìn tó lágbára ni, tó bá gbòrí jìnnà ifá, ẹ́ńjìn tó lágbára ni. Ẹ mọ̀ pé tá a bá ṣe fátán lọ́dọ̀ wa, tó bá di ọjọ́ keje, ike ifá yẹn wọ́n máa fi sínú kọ́ọ̀pù, ó ní odùn kan tá máa tẹ̀sí, ó ní àyájọ́ tá máa pè. Wọ́n á sọ pé kó gbé ike yẹn mì. Tó bá gbé ike yẹn mì, á pọ́ kíní yẹn padà, á gbá á dá ọtí yẹn mì, á fọwọ́ gbá inú ẹ̀ báyìí. Ó ní àyájọ́ tá a ṣe. Ìgbàkigbà tí ó bá jẹ́ òríjìnà ní Tinubu bí tó bá fi ọwọ́ gbá inú ẹ̀, tó bá fún yàn léèpè láì lo àfọ̀ṣẹ, ìpè yẹn ò ṣe déédéé ara ẹ̀ ni o. Ẹ́ńjìn yẹn ò máa gbénú ẹ̀ títí dọjọ́ kú ẹ̀. Àyájọ́ tó gbé mu yẹn yóò máa gbé nínú ẹ̀. Tí wọ́n bá tún wá ṣe fá fún yàn lọ́dọ̀ wa ń bí, tí wọ́n bá fa gbogbo irun orí yẹn, odùn tí ẹnìyẹn lù ní gbódùn yẹn, wọ́n tún fi sín gbẹ́rẹ́ sí lórí. Ó láyájọ́ tán tún ṣe sí. Ṣé wọ́n sín irú gbẹ́rẹ́ ìfóbìnrin tó gbafá? Ọ̀rọ̀ pọ̀ ń díẹ̀, kó mọ̀ di pé wọ́n sọ pé babaláwo kan ń bá wọn jà. Ọ̀rọ̀ pọ̀ ń díẹ̀. Èmi ò lè kó fáfóbìnrin, kò jọ. Ìyẹn àwọn tí ẹ lè wá, Wọ́n mọ ibi tán máa ń yà sí. Ọ̀dọ̀ àwọn tó ṣe kinní náà máa ń yà sí, tó wọ́n mọ gbogbo wọn bá ṣe jọ máa ń rìn. Tán bá ra irọ́ wọn títí títí títí, wọ́n á padà sí ibi tán ti fẹ́ ròótọ́.
Ṣé gbogbo babaláwo ni ó lè kófá fún yàn?
Gbogbo babaláwo ni. Babaláwo tó bá ti nífá lè kófá fún yàn. Ẹni babaláwo tó bá ti nífá, ó lè kófá fún yàn. Tó tí babaláwo bá fẹ́ kófá fún yàn, kì í ṣe babaláwo yẹn gangan ló kan lè fẹ́ kófá fún yàn. Akọ́nilọ́gbọ́n tó fẹ́ pè wá, òun gangan ló fẹ́ ṣiṣẹ́ yẹn. Tí babaláwo ò bá gùdù, ìfún kí babaláwo má gbọ́fá, tó bá lákọ́nilọ́gbọ́n tó gùdù, iṣẹ́ yẹn dán. Akọ́nilọ́gbọ́n gangan òun nífá. Tí babaláwo ò ju pé kó jòkó ibi tó bá yẹ kó ti ṣàdúrà fọmọ awo ẹ̀yàn ṣàdúrà. Iṣẹ́ tó wà ń bẹ̀, gbogbo iṣẹ́ yẹn pátápátá, akọ́nilọ́gbọ́n yẹn gangan gangan, akọ́nilọ́gbọ́n ló gbùdọ̀ gùdù. Ó dàbí ká lòdù ẹrù sínú mọ́tò ń sìn, ká fẹ́ travel, kí dráìvà tó fẹ́ wà ó kó má máa wà, sẹ́wọ̀n kó máa da ọkọ̀ yẹn nù ni. But tí dráìvà tó gùdù bá máa wà, sẹ́wọ̀n pé gbogbo pásẹ̀njà lè sùn. Wọ́n bá sùn, wọ́n tún padà jí, dráìvà dẹ̀ máa lọ, kò dẹ̀ sí ní táṣọkọ̀. Bí ọ̀rọ̀ Ifá ṣe rí nìyẹn. Kò sí babaláwo tó bá ti nífá ó lè kófá fún yàn, ṣùgbọ́n ẹlòmíì ò nífá ń kófá fún yàn, ó léwu o. Ẹni tí ò bá nífá tó bá lọ ń kófá fún yàn, ẹni tó kófá fún yàn kò sí ní tá ṣe o. Ṣùgbọ́n babaláwo tí ò nífá tó ń kófá fún yàn yẹn, oúnjẹ yín tó jẹ yẹn ò bí o.
Irú àwọn èèyàn wo ló lè gbafá?
Ṣé tó lè gbafá?
Àbí gbogbo èèyàn ni ó lè gbafá?
Ẹ Ifá máa ń ròyàn ni, èèyàn kì í dédé gbafá. Tó bá dọ̀dọ̀ babaláwo, tí babaláwo bá bá ẹ ṣe àyẹ̀wò tó bá jọmọ́ Ifá gbígbà, á sọ fún ẹ pé kó lọ gbafá. Ṣùgbọ́n ẹlòmíín máa ń wò pé tí lágbájá bá ti lówó dání, ká sọ pé kó gbafá látàrí ká lè rí owó yìí. Ṣùgbọ́n kì í ṣe gbogbo ìṣẹ̀dá ló pín kó gbafá o. Kì í ṣe gbogbo ààrẹ tí ò gbafá, tí ò ní problem, tí ò sí nǹkan tó ń ṣe, tí gbogbo nǹkan ẹ lọ déédéé wà. Ààrẹ tó yẹ pé kò kí ń lọ ṣọ́ọ̀ṣì, kò kí ń rẹ́bọ, kò lọ mọ́sálásí, kò ṣe kankan, tí ò ní problem. Ogun lé olúkúlùkù ní máa ń tìyàn kiri, òun ló ń ti olúkúlùkù kiri. Ó dìpẹ́ǹsì lé bí ogun lé ẹ bá ṣe tó àti ti tèmi. Irú àwa ń sìn, ogun lé ló lọ mú wa gbafá. Ṣẹgbọ́ bẹ́ẹ̀ yẹn, ogun lé náà èmi ṣiṣẹ́, mo rówó, mo dẹ̀ ṣe, ṣùgbọ́n àwọn ìṣòro kan tí mo sọ nígbà yẹn, òun ló fà á tírú àwa lọ gbafá, tá tó fi sọ fún mi pé kí n padà sílé gẹ́gẹ́ bíi pé bàbá bàbá mi ń ṣiṣẹ́, ìdádì mi náà ń ṣe díẹ̀. Ṣùgbọ́n bàbá bàbá mi ò dá ọ̀pẹ̀lẹ̀, even kò dówó ẹyọ. Tó bá dọ̀dọ̀ ẹ̀, tó bá ní nǹkan báyìí ń ṣe, á lọ mú oògùn wá, tó bá lò ó fún ẹ, tó bá mú bá ẹ lára mu déédé, tó bá bá ẹ lára mu déédé, ibi tó kọ̀ǹpléènì fún ló lo oògùn ẹ̀ fún ẹ. Bọ̀ babaláwo tó bá ń dọ̀pẹ̀lẹ̀, ó dàbí kéèyàn gbé èèyàn lọ sọ́spítù ni. Ẹ lè dọ́spítù ní sìkẹ́ sọ pé ah, tábà ní kí ló ṣẹlẹ̀, tábà ní ọwọ́ lásán báyìí ló dẹ̀ ń ro mí o, dókítà á lọ gbé nǹkan kan wá, èyí tán máa so máa apá ọ̀tọ̀, èyí tán fi kan àyà ọ̀tọ̀. Dókítà á sọ fún ẹ pé ó ní malaria, ẹ̀jẹ̀ ò tó, omi ò tó, ìwọ lè má mọ̀ pé ò lẹ́jẹ̀. Ṣùgbọ́n kó jẹ́ pé dókítà yẹn lásọ wípé kò sẹ́jẹ̀ lára ẹ̀. Bọ́ọ̀rọ̀ babaláwo tó ń dọ̀pẹ̀lẹ̀ bó ṣe jẹ́ nìyẹn.
Àwọn kan pè mí, àwọn tó pè mí yẹn wá ń sọ̀rọ̀ kan. Wọ́n ní àwọn ti rí ọ̀pọ̀lọpọ̀ babaláwo Nàìjíríà gẹ́gẹ́ bí wípé nǹkan tán lè ṣe lógún ọdún, wọn láwọn lè ṣe láàrin ìṣẹ́jú 5. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Ní tí wọn ò lè ṣe ní ogún ọdún, wọn ní bíi báwo, bíi kíni?
Ọ̀pọ̀lọpọ̀ babaláwo mi àlóun lè jí òkú tó kù bá kú.
Bàbá bàbá, kò sí babaláwo tó lè jí òkú. Ṣé ti gbọ́? Ìfún ojú tó ti fọ́, wọn ò lè là á. Tí ojú bá ń dùn yàn, ó yàtọ̀ sí kójú fọ́ o. Ẹ jẹ́ n tún sọ̀rọ̀ kan fún yín. Ṣé ẹ mọ̀ pé a rí nǹkan tí babaláwo ò lè ṣe tó yẹ pé dókítà ló lè ṣe? Ó wà tọ́pọ̀ babaláwo ò lè ṣe tó ṣe pé dókítà ló lè ṣe, ó wà. Tí ẹsẹ̀ èèyàn bá kán, kì í ṣe babaláwo ló lè tó. Ẹlòmíì ẹsẹ̀ ẹ̀kan wọn ní ká lọ tó, wọn nínú wọn gbé lọ síbi mi bóyá inú ẹ́ńjìn ìṣẹ́jú kan ìtàn fẹ́ tò láàrin bí àwọn oṣù kan yẹn, táwọn gbé sínú ẹ́ńjìn láàrin ọjọ́ 3 àbọ̀sẹ̀ kan wọ́n ti tó. Ṣé ti gbọ́? So tẹ́nìkan bá lòun lè jí òkú, òun lè ṣe gbá, òun lè mú ìṣòro kan, òun lè ṣe kankan, òun wá kọ́sítọ́mà ni.
Kọ́sítọ́mà ló ń wá, kò sí babaláwo tó lè jí òkú, kò jọ o. Even kì í ṣe gbogbo ìṣòro ni babaláwo lè wò. Kì í ṣe gbogbo ẹ̀. Àwọn nǹkan mi wà, ṣùgbọ́n a máa gbàdúrà kó máa wá sọ́dọ̀ wa.
Irú àwọn nǹkan wo?
Ẹlòmíì orí ẹ ti kọ àdúrà, ẹ lè ṣàdúrà fẹ́lòmíì láyé kàdúrà ẹ gbà. Kò sí tẹ́lẹ̀ fi rúbọ fún ẹlòmíì láyé ṣá, kò lè rèsì ayọ̀ kankan. Ṣùgbọ́n à ń gbàdúrà kírù yẹn máa wá sí ọ̀dọ̀ wa látàrí wípé àwọn yẹn ló máa ń ba ṣẹ́jẹ́ máa yàn lọ́wọ́. Ṣùgbọ́n ẹlòmíì kó kúnlẹ̀ báyìí, kó gbé ọtí àbí omi tútù, kó sọ pé lágbájá, ó dẹ̀ ti dára fún ẹ láti òní lọ. Ẹ dẹ̀ rí, á dẹ̀ máa dúpẹ́ fún pé bàbá, àdúrà tẹ́ gbà fún mi yẹn, èmi dẹ̀ rí èsì àdúrà yẹn o. So kì í ṣe gbogbo nǹkan, kì í ṣe gbogbo nǹkan, kì í ṣe gbogbo nǹkan ni babaláwo lè ṣe, nítorí pé àwọn kì í ṣe Ọlọ́run, ìgbìyànjú là ń ṣe. Ṣùgbọ́n ní tí Ifá bá ti sọ pé kó o ṣe, lọ ṣe. Tí ó bá ti jẹ́ pé Ifá ló sọ, tó bá ti sọ, dandan ni kó ṣẹ, dandan ni kó rí bí a ṣe fẹ́ kó rí yẹn, ó mọ rí bẹ́ẹ̀ ní ṣá.
Ẹ wá sọ pé Ifá ìṣẹ́gbẹ́ pásítọ̀.
Àná òun àjọ sí ní ààyè kan.
Bíi ti báwo?
Báwo ni pásítọ̀ máa sọ pé òun àti Ifá wà níbì kan? Tí ọ̀rọ̀ bá rújú, ṣẹ́ gbọ́ mi, tí ọ̀rọ̀ bá rújú, tí nǹkan dojúrú, tá bá lọ àìmọye pásítọ̀ tó lè sọ pé ẹ̀mí Ọlọ́run sọ bá ẹ máa wò ó gẹ́gẹ́ bí àwọn àpẹẹrẹ kan lè wà nínú ṣọ́ọ̀ṣì nísìnyí. Ṣẹ́ ń gbọ́ mi? Kí pásítọ̀ sọ pé òun dẹ̀ rí o pé nínú àwọn tó wà bí inú ń dun ẹnìkan, ẹnìkan fẹ́ ṣe kinní. Ifá ò kì í ṣe yẹn. Tó bá ń fi ọ̀pẹ̀lẹ̀ kan ẹnìkọ̀ọ̀kan lórí, Ọ̀rúnmìlà ò mọ irú ìṣòro kọ̀ọ̀kan tólúkúlùkù ní. Tó bá rú pásítọ̀ lójú, asáwá bá babaláwo ni. Pásítọ̀ tó bá rú lójú, asáwá babaláwo ni. Ìdààmú tó máa dé bá babaláwo tó máa sá lọ bá pásítọ̀ kọ́ mọ̀. Torí pé tó bá rí ẹni tó bá ti pẹ̀kẹ́ nílé adó, a máa béèrè lọ́wọ́ àgbàjẹsà. Tó bá rú mi lójú, a pera wa ní mẹ́ta mẹ́rin, a jòkó, a ní ká lọ gbé fátẹ́, ẹjá béèrè níbo lógun yìí ti wá. Àwa márùn mẹ́fà àlejò kó ká kó ìmọ̀ papọ̀, ká wà dín nǹkan, ká má rí díẹ̀. Tá bá wá rí díẹ̀, ó máa no a máa ṣe ogun yẹn náà. Babaláwo, no, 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 no. A kì í àjọ sí níbì kan, àjọ sí àjọsẹgbẹ́. Ọ̀pọ̀lọpọ̀, ẹ máa gbọ́ òótọ́ ni mo ń sọ fún wọn, sọ fún yín. Ọ̀pọ̀lọpọ̀, ìwọ ni pásítọ̀, ìwọ ni wòlíì, ìwọ làfáà ló ń gba fá. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń pè tá à ń forúkọ bò láṣìírí, tó yẹ pé tó bá pè babaláwo, á tilẹ̀kùn mọ́ sínú ilé, babaláwo á bá dífá, á bá ṣẹbọ, á bọ́ ṣe tutù. Ẹlòmíín wá lóru gànjọ́ tó lọ ṣẹbọ, tó lọ ṣe tutù. So bọ̀tì kò kàn wá, àwọn náà máa ń wàásùn pé lẹ́yìn di orúkọ Jésù kò sórúkọ, orúkọ ti wà kí Jésù tó dé, lẹ́yìn tí Jésù lọ orúkọ tún wà. Ẹbọ ètùtù ti wà kó tó di pé Jésù dáyé, lẹ́yìn tí Jésù tún lọ, àwọn kan tún ṣẹbọ, wọ́n tún ṣètùtù. So pé lóyìn orúkọ Jésù kò sórúkọ yẹn, orúkọ Jésù dúró, gbogbo ayé ló ń tẹríba fún orúkọ Jésù. Yes, mi ì sí lára babaláwo tó máa sọ wípé kò sí Jésù. Jésù wà bó ṣe wà láyé tiẹ̀, torí wípé ìyí tí a bá tí wọ́n kọ ọ́ lẹ̀ ni. Tó bá wá jẹ́ pé irọ́ náà pa ni, àwọn tó kọ́ ló ní ẹ̀bi, àwọn ló ní ẹ̀ṣẹ̀ tó wà lórí ẹ̀. Torí pé bẹ́ẹ̀ náà ni fáwà ní tán sọ fún wa tá a bá náà là ń lò. Àwọn tán lọ ṣọ́ọ̀ṣì náà tán kọ sílẹ̀ fún wọn lọ́pọ̀lọpọ̀ wọn ń lò. Dó ẹlòmíín sì lò, ẹlòmíín sọ, ó ń gbé àwọn Bíbélì yẹn, ó ń gbé síra wọn, kò dẹ̀ sí ní tó fà á. Mo sọ̀rọ̀ yín lọ́jọ́ yẹn, mo láṣẹ́wó tó lọ Mákà àti jẹ ọmọ ẹ̀ náà ló bá lọ. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ sọ̀rọ̀ kan, ẹ ní ẹ ti lọ sẹ́mínárì rí.
Dáadáa náà, 99.
Ok, 1999.
1999 ni mo lọ.
Kí lẹ lọ ṣe níbẹ̀ yẹn?
Mo lọ kẹ́kọ̀ọ́ Bíbélì ni. Mo lọ kẹ́kọ̀ọ́ Bíbélì ni, mo mọ Báíbù. Bàbá, mo mọ Báíbù dáadáa, láwọn authentic Báíbù tó jinlẹ̀. Mo kọ́ torí pé wọ́n bí mi sínú Kìrìsìtẹ́nì ni. Ogun ìṣòro ló jẹ́ kèmí náà padà di babaláwo. Kò wù mí láti ilẹ̀ wá torí mo máa ń rí gẹ́gẹ́ bí iṣẹ́ ọ̀lẹ aláìfẹ́ fọwọ́ sí. Bíbélì tí mo wá kà yẹn, tí Bíbélì ti sọ pé ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ á sì sọ ẹ́ di òmìnira.
Òtítọ́ yẹn ni mo wá ń ṣe. Ṣé wá rí ìgbà tí mo wá lọ gbafá, òdùnfá tó wá ba tó balẹ̀ fún mi, ó sọ fún mi wípé tí mo bá ń padà ṣiṣẹ́ yìí lọ́la, kí n má parọ́ gbowó lọ́wọ́ èèyàn, kí n má dẹ̀ dákún ìṣòro anybody. Kò dẹ̀ sí tí máa ń ṣekú pààyàn jù láyé bí ò ṣe etí dídi. Ìdí nìyẹn mo dẹ̀ mọ ìtumọ̀ tí Bíbélì sọ. Ẹni tí ó bá sáré wá bá ẹ tó ní ìṣòro, tí ò bá ti lè gbà á nínú ìṣòro yẹn, má dákún ìṣòro yẹn. Ṣùgbọ́n tó bá lè gbà nínú ìṣòro yẹn, ṣe ìgbìyànjú ká lè wí nípa tiẹ̀ bó ṣe wọn tó lè ṣe. Dẹ̀ jẹ́ kí ìgbìyànjú ẹ yẹn kó wo sí i lójú báyìí pé ìgbìyànjú tí mo bá ẹ ṣe rèé, ó kú àtẹlẹ́dùà.
A jẹ́ pé ẹ sọ pé Ifá gan ju àwọn àáfàá lọ.
Bàbá, gbogbo wọn yẹn jìnnà. Ṣó ti yé yín? Tí ò bá jẹ́ pé bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe ń lọ ní ayé àtijọ́, tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní ìlú, bí tó bá ṣẹlẹ̀ ní ìlú, ọba ìlú yẹn á pàṣẹ pé kí wọ́n lọ gbé àwọn aláwo wá kán wá dífá ní ààfin. Wọ́n máa ń sọ nílùú pé wọ́n fẹ́ ṣe orò ìlú. Orò ìlú tán fẹ́ ṣe yẹn, orò ìlú ò kí ń ṣiṣẹ́ àfáà, orò ìlú ò kí ń ṣiṣẹ́ pásítọ̀, orò ìlú ò kí ń ṣiṣẹ́ wòlíì. Iṣẹ́ àbáláyé ni, iṣẹ́ babaláwo ni. So àwa ń tún ìlú ṣe ni. Ilé ibi tí babaláwo bá ṣiṣẹ́ tì sí, ibẹ̀ làfáà ó ti mú títí ẹ̀. Tó wá kí ṣẹgbẹ́ ara wa, yàtọ̀ sí pé bóyá kákan máa pọ́nra wa lé. Ọ̀rọ̀ ò lè rú wa lójú ká sọ pé ó yá, ẹ jẹ́ ká wá ẹnìkan lọ tó gbé tẹ̀síbíù kan kó máa ka tẹ̀síbíù fún wa. Kí la fẹ́ rí gbọ́ nínú ẹ̀? Kí la fẹ́ mọ̀ nínú ẹ̀? O lè lọ sọ pé o kọ́kùrọ́ ni, kó ka kéwú, kó ka gbogbo ẹ̀ kó ṣe. Ìwọ ló sọ pé òun tu fún wa, kò jọ mọ́ tó ṣẹlẹ̀. Tẹ́ bá tútù, ẹ̀yin lẹ tún máa sọ báyìí, tẹ́ tún máa sọ báyìí. Sọ yé níbẹ̀ yẹn, bọ̀ Ifá ò sọ direct fún wa tó bá jẹ́ni tó gbọ́. Ifá sọ direct lẹ́yìn Olódùmarè, Ọ̀rúnmìlà ni o. Gbogbo ẹnu mo fi sọ kí gbogbo àgbáyé máa gbọ́ mi. Lẹ́yìn Olódùmarè, Ifá ni, Ọ̀rúnmìlà ni. Ọ̀rúnmìlà ni ló wá kó gbogbo àwọn ọ̀tàlérúnmalẹ̀ yẹn jọ gẹ́gẹ́ bí àwọn òjòyè tó wà ní ọ̀dọ̀ ẹ̀, gẹ́gẹ́ bí àwọn Ọya, àwọn Ṣàngó, àwọn Ayélála, àwọn kíní Ògúnládé, àwọn Olúayé, ó kó gbogbo wọn. Tó bá fẹ́ ránṣẹ́ àbí tẹ́ bá gbéṣẹ́ míì wá, á pè é Olúayé, ìwọ lọ síbi báyìí kó lọ ṣiṣẹ́ yìí. Ẹ̀ràn Ògúnládé kó lọ síbi báyìí kó lọ ṣe léyìí. Òun kábíyèsí ni, òun ló ń fún gbogbo wọn ní oúnjẹ. So kò kí kò ṣẹgbẹ́ àfáà, kò ṣẹgbẹ́ wòlíì, kò ṣẹgbẹ́ pásítọ̀.
Because ọba kan sọ pé kò sí nǹkan tí ń jẹ́ Ọ̀rúnmìlà.
Ẹ ṣe mọ̀ pé in tó jẹ́ kó sọ bẹ́ẹ̀ pé kò sí tó jọ kó tó ń jẹ́ Ọ̀rúnmìlà. Tó bá sọ pé kò sí tó ń jẹ́ Ọ̀rúnmìlà, kó sọ pé kò sí tí jẹ́ ìṣẹ̀ṣe, kó dìde kó wá, kó jẹ́ káwa kó Ọ̀rúnmìlà, ká kó gbogbo àwọn èpè jọ, kó wá ní ká ṣẹ fún un, ká sọ pé tó bá ti jẹ́ pé òtítọ́ ìṣẹ̀ṣe wà, ká jálù báyìí, ó jálù òun. Tí ò bá ti wá jálù, àgbà pé kò sí nǹkan, àwa gan ò di fáìlì àní aṣọ pé àní ṣe fámọ́. So ìṣẹ̀ṣe wà, ẹ mọ̀, àtẹnujẹ kò jẹ́ kẹ́lòmíì mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́. Ṣóyé yín? Ṣáàpẹ́ láyé àtijọ́ kò sí tó kan gọ́fùnà kan ọba. Wọ́n máa ń dáfá yan ọba ní, tán bá dẹ̀ dáfá yan ọba, ìlú àtùbà àtùṣẹ. Ṣùgbọ́n ṣé ọba tó lọ fowó rìn tán gbé kinní lé lọ́wọ́, báwo ni ó ṣe ní ṣìṣe níbẹ̀? Ẹni tọ́lọ́run ò pè tí fá òyàn kílẹ̀ òpó fẹ́ ṣe nílùú? Ọmọ àlè tó wà létí létòrò, ọmọ àlè yẹn ò ti dàgbà. Nígbàkigbà tó bá dàgbà, ọmọ àlè ilé yóò padà dàrú. Ọmọ àlè ni wọ́n, ọmọ àlè ni wọ́n. Ẹ fi wọ́n lẹ́yìn tí ò bí wọn ò bí wọn. Àdàbí tó bá ti jẹ́ wípé ní tí àwọn bàbá wọn tán fi tẹ̀lú yẹn dó nìyẹn, ó tán. Ìgbà tí mo sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, mo ní gbogbo àwọn tán ń ṣe ìṣẹ̀ṣe, tá à ń ṣe fátà ń ṣe kankan, ẹ má bá anybody jà. Wọ́n ni wòlíì, wọ́n ni àfáà, wọ́n ni babaláwo, wọ́n ni kinní kan, pásítọ̀. Ẹ jẹ́ kólúkúlùkù máa sọ èyí tó wù ú. Ṣùgbọ́n lálá tó ròkè ilẹ̀ ló ń bọ̀. Ẹ wá máa fàdàbí tì wọ́n nìkọ̀ọ̀kan. Tó bá ti jẹ́ pé òótọ́ tó gbalé babaláwo lọ rí, tó rekun, tó rẹja, tó rò kété, tó rìgbín, Tó ra kùkà adìyẹ rí, torí ọ̀pọ̀lọpọ̀ àfáà sóyé yín àbí wòlíì òun ló máa rẹ adìyẹ. Kí náà máa fi ń bọ sán fi ń bọ Kùránì ni àbá fi adìyẹ yẹn bọ Bíbélì? Ṣé ti gbọ́? Ṣùgbọ́n kò ní ìdí ká bá wọn sọ wọn kan fi wọ́n lẹ̀. Ní tá ń ṣe yẹn, ẹ jẹ́ kán kọ̀ntínú ká máa ṣe. Ní tí òbí wọn òbí wọn, bó ṣe jẹ́ nìyẹn. Ní tí òbí wọn òbí wọn, wọ́n ń rà á, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Mo bèrè lọ́wọ́ ẹnìkan, mo ní tí wọ́n bá ń sọdún iléyá níbẹ̀ ni àgbò tí wọ́n máa ń pa yẹn, mo ní kí náà fi ń bọ? Ó náà fi ṣèrà padà. Ìjẹ́ ó wà nínú Bíbélì ní ọjọ́ yẹn nígbà tí bàbá yẹn sọ pé kó má pa ọmọ yẹn, kó fi àgbò yẹn ṣèrà padà fún níbẹ̀ yẹn? Ǹjẹ́ Bíbélì kọ síta pé bàbá yẹn pa àgbò yẹn àbí kò pa á?
Nígbà tó ti ẹ̀ pa gan, ta ló ha fún?
Ok, even ká tẹ̀ kọ́kọ́ prove ibi tó ti pa á. Mo ka Báìbù, mi ò gbọ́ ní àgbò yẹn ni kó fi ṣe ìràpadà fún. Ṣé Bíbélì kọ jáde pé ó sì pa àgbò yẹn? Tó bá wá pa àgbò yẹn, kí ló fẹ́ jẹ àgbò yẹn bọ́? Báwo ló ṣe ṣèràpadà yẹn? Ṣé ti gbọ́? So ẹja fi àwọn yẹn lẹ̀ bàbá. Ẹja fi wọ́n lẹ̀.
Ṣé babaláwo lè níṣẹ́ mi?
Dáadáa.
Torí àwọn kan sọ pé babaláwo gbọ́dọ̀ níṣẹ́ mi.
Babaláwo lè níṣẹ́ míì tí àyè bá ti wà fún. A máa ń bízì jura wa lọ. Yes, a máa ń bízì jura wa lọ. Láyé àtijọ́, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, Ọ̀rúnmìlà lóko. Ṣùgbọ́n oko tó Ọ̀rúnmìlà ní, ibi tó Ọ̀rúnmìlà sí ọ́fíìsì ẹ̀ sí, ó ní ààyè tó pọ̀. Ìdí nìyẹn tí babaláwo bá fẹ́ kọ́lé, kò gbọdọ̀ kọ́lé síbi tó bá há. Ó gbọdọ̀ kọ́lé síbi tí ààyè á ti gbà á. Kọ́pọ̀ǹdì ẹ̀ nígbà yẹn, Ọ̀rúnmìlà máa ń gbẹ iṣu sí kọ́pọ̀ǹdì ẹ̀. Ó máa ń gbẹ àwọn ewé ìkọ̀ọ̀kan tó wúlò fún, tó ṣe pé tó bá fẹ́ lò ó, asáré débẹ̀ á mu. So ẹni tí àyè bá wà fún, tó bá ti mọ̀ pé àyè wà fún un, ó lè dá, ó lè ṣiṣẹ́ míì. Irú mi ìgbà yẹn, ìgbà tí ibi tí ọ̀dọ̀ mi wà tí mo ṣe, mo lọ́gbà ẹlẹ́dẹ̀ náà, tó yẹ pé mo gba àwọn èèyàn sí, wọ́n máa ń bá mi fọ́, wọ́n fún lóúnjẹ, mo dẹ̀ ń tọ́jú nǹkan mi. So babaláwo lè níṣẹ́ mi o, ìyẹn ò ní kéèyàn mọ̀ níṣẹ́. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá, wọ́n ní kò pé.
But mo gbọ́ nínú ìtàn pé Ọ̀sanyìn gbàyàwó Ọ̀rúnmìlà. Wọ́n ní Wọ́n lọ gbàyàwó Ọ̀rúnmìlà.
Ọ̀sanyìn. Ẹni tó bá sọ kò parọ́.
Bí ibo?
Ẹ ṣé. Ọ̀sanyìn ẹrú Ọ̀rúnmìlà ni. Ọ̀rúnmìlà ló lọ ra Ọ̀sanyìn wá gẹ́gẹ́ bí ẹrú tó ń ṣiṣẹ́. Ṣùgbọ́n Ọ̀rúnmìlà ò kì í gbélé. Kì í ṣe pé ó gbà ìyàwó Ọ̀rúnmìlà, ó yọ̀lẹ́ bá ìyàwó Ọ̀rúnmìlà sùn ní àṣírí padà tú.
Ẹ máa sọ sítórì yẹn lọ.
Ọ̀sanyìn, Ọ̀rúnmìlà ló rìnrìn àjò lọ. Ìgbà tí Ọ̀rúnmìlà wá rìnrìn àjò lọ, Ọ̀rúnmìlà wá lọ, ó dọ̀hún. Wọ́n wá ní kí Ọ̀rúnmìlà ó rí, wọ́n wá ní Ọ̀rúnmìlà nǹkan báyìí làwọn fẹ́ tà fún ẹ. Ọ̀rúnmìlà wá rà ó gbé wálé. Ìgbà tó gbé délé, Ọ̀rúnmìlà wò pé kò sí tóun fẹ́ máa fi ṣe. Ọ̀rúnmìlà wá gbé lọ sínú igbó kan, ó ní kó máa bá òun ṣiṣẹ́ níbí. Àti tún padà sọ̀rọ̀ babaláwo tó lè ṣiṣẹ́ míì nìyẹn o. Ìgbà tó wá gbé síbẹ̀ yẹn, ìgbà tó di ọjọ́ bíi 7 àbí ju bẹ́ẹ̀, Ọ̀rúnmìlà padà lọ pé kó ń lọ wo lébìrà tó ń bá òun ṣiṣẹ́. Ìgbà tó Ọ̀rúnmìlà máa débẹ̀, lébìrà yóò ṣiṣẹ́. Ọ̀rúnmìlà wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Ó wá sọ fún Ọ̀rúnmìlà wípé gbogbo igi tó wà níbí pátá òun ló wúlò, pé òun ò gbọ́dọ̀ gé. Ọ̀rúnmìlà wá bí kí ni eléyìí ń ṣiṣẹ́ fún? Tẹ́ bá já ilé, tẹ́ bá lò ó báyìí, tẹ́ bá já ilé, tẹ́ bá lò ó báyìí, tẹ́ bá já ilé, tẹ́ bá lò ó báyìí. Ọ̀sanyìn lóògùn kò mọ́fá. Àlàyé tán bá ṣe fún Ọ̀sanyìn lọ̀sanyìn á fi ṣoògùn. Ọdún tó gbọrí oníṣègùn nìyẹn o. Ṣùgbọ́n ìgbà tó Ọ̀sanyìn ti ń fo oògùn tó ti tọ̀run tó ti ń kọ́ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ti lóògùn. Tí nǹkan kan bá ti wá ṣẹlẹ̀ sọ́rúnmìlà, tọ́rúnmìlà bá ti dáfá, nǹkan báyìí ló ń ṣe, tọ́rúnmìlà bá ti ṣẹbọ tó ṣètùtù, á lọ wó oògùn díẹ̀ á fi sí iṣẹ́ yẹn, á rìn, òkìkí Ọ̀rúnmìlà wá ń kàn. Wọ́n wá ń sawo káàkiri. Ọ̀sanyìn tí wá ní oore ọ̀fẹ́ òun pẹ̀lú ìyàwó Ọ̀rúnmìlà ti mara. Ìyàwó Ọ̀rúnmìlà nínú odùn fà yẹn, ó máa ń lọ sí oko ibi tó ọ̀rọ̀ Ọ̀sanyìn wà yẹn. Òun pẹ̀lú Ọ̀sanyìn wọ́n ti jọjọ wà. Ìyàwó Ọ̀rúnmìlà máa ń fún Ọ̀sanyìn ní ọwọ́ ọjọ́ tó máa wá sí ilé tí ọkọ òun ò ní sí nílé. Ó yàn án láàlè ni, kò gbà ìyàwó ẹ̀.
Sọ wá yẹ kí ìyàwó Ọ̀rúnmìlà gbà?
Ẹni sọ wá yẹ kó gbà.
Ṣèbóbìnrin ni, kò sí ní tóbìnrin ò lè ṣe.
Ń bọ́ làwọn obìnrin yẹn wà báyìí.
Ṣáwọn obìnrin tó ṣe ń gbà yẹn, èpè ló ẹ̀ ń di ẹ̀ fún. Ìdí tí mo fi sọ fún yín lẹ́ẹ̀kan nìyẹn pé obìnrin ò lè dáfá fún mi. Mi lè gbà, obìnrin ò lè kófá kan orí tèmi, kò jọ́. Irú àdánwò bẹ́ẹ̀ mò ń bẹ lọ́hùn tí màá fi kú kó má ṣẹlẹ̀ sí mi. Kò jọ́, torí nínú gbogbo wọn tá a bá pàdé nínú odun fákùsí wọn tó ṣe rere. Èmi ni mo sọ fún ẹ. Ìyá tó bí Ògúnládé lórúkọ tó ń jẹ́. Ìyá Ògúnládé ló mú ògo Ògúnládé pamọ́ dòní olónìí. Nínú gbogbo ọ̀tàlérúnmọlẹ̀ pátápátá, Ògúnládé ló tálákà jù.
Òun ló dẹ̀ tún lànà fún gbogbo àwọn òrìṣà yòókù.
Ẹsẹ̀ bí lébìrà ni.
A jẹ́ pé ẹ nígbàgbọ́ kankan lórí ọ̀sán yìí.
Sẹ́mi kò sí babaláwo ẹ lọ̀sán yìí, babaláwo tó bá lọ̀ pẹ̀lẹ́ ò lè lọ̀sán yìí. Ọ̀sán yìí mú fèkì ṣeré ni, sọ̀sán yìí tó sì bàbá ọ̀sán yìí mú fèkì ṣeré ni. Ó ní nǹkan tó gbẹ̀yìn ọ̀sán yìí.
Kí ló gbẹ̀yìn ọ̀sán yìí?
Ẹ́ Ìgbà tó ọ̀sán yìí kọjá yìí ẹ̀sán Ọ̀rúnmìlà tó bá ìyàwó ẹ̀sùn, Ọ̀rúnmìlà gbé ọ̀sán yìí ṣépè pé ohun alẹ́ òní bàtà àárọ̀ lẹ́nu ẹ̀ mọ́.
Kí ló gbẹ̀yìn ọ̀sán yìí?
Ìdí nìyẹn, ó lè sọ̀rọ̀ tó nítumọ̀ nísì kó dé lálẹ́ kó máa sọ̀sọ́kùsọ. Àwọn tó tún wá ń sin ọ̀sán yìí tún máa ń sọ̀rọ̀ sọ̀sán yìí lẹ́nu. Ọ̀sán yìí tó ń béèrè màlúù tó ní kẹ́ẹ̀nìyàn la kó mú màlúù kó lọ gbé wá. Ṣé níbo ló wà ní odùn fá tọ̀rúnmìlà ti fi màlúù rẹ̀ bọ̀? Kẹ́nìyẹn sọ ibi tó wà ní odùn fá. Àwọn níbi táwa kọ dé tán ṣàlàyé fún wa tàbí lọ́wọ́ àwọn bàbá tó jù wá lọ dáadáa ìnẹ́ni tán jù wá gidi lẹ́nu iṣẹ́ yìí. Wọ́n sọ fún wa àbá níbi tó Ọ̀rúnmìlà ti fi màlúù tó fi rú ẹbọ. Irú ẹ kí ló ṣẹlẹ̀ nígbà yẹn? Wọ́n bèè lọ́wọ́ ẹnìyẹn. Tọ́rúnmìlà fi màlúù rẹ̀ bọ. Gbogbo ẹ̀ ká lè rí mi wípé lágbájá bóyá ó lówó àbí lágbájá ó lé èèyàn ńlá kan tó wá láti ìlú òyìnbó. Irọ́ ni, a kúrò lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni sá, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tó bá fẹ́ ṣènáwó, ra màlúù kó fi ṣènáwó kó pa, kì í ṣe pé kó fi màlúù bọ́fá. Ẹni tó bá fi màlúù bọ́fá lọ fi àgbò kìje. Béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn pé àgbò yẹn kí náà máa fi bọ́. Ṣé ti gbọ́ mi? Ẹni tó bá wá fi màlúù bọ́fá lọ́dún yìí, ó gbọ́dọ̀ fi bọ́fá complete 3 years. Tí ò bá ṣe bẹ́ẹ̀, bí ọmọ ẹ̀ ò bá kú, ìyàwó á kú.
Torí babaláwo kan, obìnrin kan pè mí pé babaláwo kan ní kò ń wá. Pé kò ń wá gbafá Nàìjíríà. Ó lóun dẹ̀ wá gbafá. Ó ló fa irun wájú, ó dẹ̀ fa tipa kọ́hún díẹ̀. Wọ́n wá ní n máa béèrè lọ́wọ́ àwọn babaláwo mi.
Irọ́ ni, ó gba ni, ó gbowó ẹ̀ ni, kò sí ní tó jọ mọ́ ká fárun wájú ká fàtìkà àwọn àfáàtì ń bẹ̀, wọ́n fá gbogbo irun orí mi ni. Even though títí lọ dára irun gbọ̀n báyìí, tó bá jẹ́ bìmí náà máa fá gbogbo ẹ̀ tó máa dán. A tún fi ẹfun ọtí àtẹ odùn kan, a tún fi ra gbogbo orí yẹn pátápátá. Ó gbowó ẹ̀ ní, ó rí pé ó lówó lọ́wọ́ ni, ó gbowó ẹ̀ ní.
Bọ̀ nípa pé kéèyàn fẹ́ jẹ ọba nílùú, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ bá wa tàn mọ́lẹ̀ sí. Torí mo rí i pé ọ̀rọ̀ tẹ́ ń sọ, àwọn èèyàn ń fẹ́ràn ọ̀rọ̀ tẹ́ ń sọ. Ṣé èèyàn lè fi báíbù jọba?
Kò lè, báìbù ò lè jọba. Báìbù ò lè jọba.
Nílẹ̀ Yorùbá.
Ẹ kò lè jọba, Kùránì ò lè jọba. A lè fẹ́ jọba ká lọ sọ pé ká lọ gbé Bíbélì àbí Kùránì wá. Ìdí ni pé tí èèyàn bá tá bá pe ẹnìkan pé lágbájá wá jẹ ọba, ṣé ń gbọ́ mi? A kì í dédé mú yàn pé lágbájá wá jọba. Ifá ló máa ń tọ́ka ẹni tí ò jọba.
Ìyẹn látijọ́.
Látijọ́. Àtìgbà tí ó dẹ̀ jẹ́ pé wọn àti lò ó mọ́, òun náà ti ń fi bí wèrè bí asínwín tán fi jẹ sí ìlú tí ìlú fi ń dojúrú. Ayé àtijọ́ ìlú tùbàtùṣẹ ni. Torí tá bá ti dáfá, tí Ifá bá sọ pé kí lágbájá lọ jọba, á ti sọ àwọn nǹkan kan tí ó máa ṣẹlẹ̀ ní gbogbo ìgbà tó máa lò lórí àpèrè ọba yẹn. Even ní ìlú wa, tí èèyàn bá jẹ ọba, tán bá ti fi jọba tán, wọ́n lọ mú àdá, wọ́n gbé ṣẹ̀kẹ̀rẹ̀, ó ní igbá kan tán máa gbélẹ̀, wọ́n wá di ọba yẹn lójú. Wọ́n wá ní kó lọ síbẹ̀ kó lọ mú nǹkan. Tó bá ti mú àdá, àti mọ̀ pé túra òtún gbogbo ìgbà tí ọba yẹn fẹ́ lò, ìtàjẹ̀sílẹ̀ ni. Tó bá gbé ṣẹ̀kẹ̀rẹ̀, ìlú àtùbà àtùṣẹ. Tó bá gbé igbá, ìlú náà á dùn. Kò sí tó jọmọ́ yẹn mọ́.
Láyé àtijọ́, ìlú lásọ pé ẹni tá a wà rè pé kó jọba sí ìlú wa. Ṣùgbọ́n nísìn wọn à lo wíìfù, wọn à lo Bíbélì, wọn à lo Kùránì, wọn à dá fámọ́. Tẹ́nìkan bá wà nílùú òyìnbó tó lówó dání, wọ́n lọ pè wá pé ọmọ wa kan wà nílùú òyìnbó, kó wá jọba. Tó bá ti wá dé, tó ti kówó dé, a lọ bá àwọn olóṣèlú, èmi ní kẹ́ fi jẹ, èmi ní kẹ́ fi ṣe. Tán bá ti fi jẹ tán, wọ́n gbọ́ pàṣẹ lé lọ́wọ́, ó ṣe èyí tó wù ú. Ìyí tẹ́ fi rí nìyẹn pé ìlú kan nísìnyí ọba méjì jẹ síbẹ̀, irú ògbọ́ ti irú ògìrì ògbọ́ tó gìrì, olúkúlùkù ń ṣe èyí tó wù ú. Ẹ̀sìn tán pa tìyẹn ló ń kó ṣòro bá wọn yẹn. Orò tó yẹ kán ṣe nílùú wọn à ṣe. Ó ní orò tán máa ń ṣe fún ọba kọ̀ọ̀kan gẹ́gẹ́ bá ṣe gbọ́ lẹ́nu àwọn bàbá. Ọ̀pọ̀lọpọ̀ ọba ló wà tán ṣòro fún, tó ṣe pé àwọn kan wá, wọ́n gbọ́ pàṣẹ lé lọ́wọ́, inú ẹ̀dẹ̀ dùn, ó lóun ti jọba, ó dẹ̀ ń control, ó dẹ̀ ṣe tó wù ú. Bóun kó pa aráàlú tán dá lóhùn déédé, bí wọ́n dá lóhùn déédé, ó ṣàjọba ni. Bí ìlú kan ń dàrú, bógun kan ń jà, bí aráàlú ò kàn rí jẹ kò kàn, ó ṣáà ti jọba ni. So kò sí ní tó jọ mọ́ Bíbélì àti Kòránì níbi afẹ́jọba o. Ifá ni máa mú yàn, Ọ̀rúnmìlà ni máa mú yàn jọba. Ọ̀rúnmìlà ní ń dèèyàn ládé, kì í ṣe Bíbélì.
Inú mi dùn. Ẹ bá mi fi àsìkò ẹ bá mi fi dárúkọ yín lẹ́ẹ̀kan sí i, torí ó fẹ́ jọ pé ńgbà tá a bẹ̀rẹ̀ mi ò béèrè orúkọ yín.
Ẹ ṣé bàbá. Mo fi àkókò yìí kí gbogbo àwọn èèyàn wa káàkiri àgbáláyé nílé lóko. Orúkọ tèmi Awótọ́lá lorúkọ mi, tí gbogbo àgbáyé mọ̀ mí sí Kánnakánná. Mo kí gbogbo ará ilé, ẹ ṣé gan, àdúrà wa gbà.
Kí ló bí ọ̀rọ̀ tó fi ń pè yín Kánnakánná? Torí ẹyẹ kan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Tí wọ́n fi ń pè mí ní Kánnakánná, ọba ìlú kan ló pè mí lórúkọ yẹn. Ìjà kan ló ṣẹlẹ̀ ní ìgbà yẹn, mo já kíkanjú nílùú. Ìgbà tí ọ̀rọ̀ yẹn wá di wàhálà, mo wá sọ fún wọn ní ìlú yẹn wípé wàhálà tẹ́ ń bá mi fà yìí, pé ṣe rí tẹ́ ń bá mi jà lé lórí yìí, mo ti gbẹ́sẹ̀ lé, mo gbẹ́sẹ̀ lé nìyẹn. Wọ́n wá halẹ̀ mọ́ mi gan-an, àwọn àgbàlagbà yẹn. Ìgbà tán wá halẹ̀ mọ́ mi, ọba yẹn wá wò wá pè mí, ó ní kí n wá. Ó ní mo sọ pé ní tí mo fẹ́ ṣe ni mo fẹ́ ṣe. Mo ní ẹ̀. Ó ní ṣé èmi jẹ́ kanakana tí máa ń bà lórí ẹyin ẹlẹ́yin ni? Báriwo ṣe ta nìyẹn. Àti ọjọ́ yẹn làwọn èèyàn ti pè mí lórúkọ mọ́, wọ́n ti ń pè mí ní kanakana. Even wọ́n sọ, ọba yẹn sọ fún mi wípé òun fẹ́ fi ewé oyè yẹn lù mí lórí. Wọn ní kábíyèsí, ẹ fẹ́ fi mí jẹ oyè ẹyẹ. Mo ní mi ò jẹ ni mo ṣe sá kúrò. So ọba ìlú kan ló pè mí ní kanakana nílùú wa. Yes, ọba yẹn ló pè mí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kí gbogbo wa níbikíbi tá a bá wà, ètò yìí ò ní lè jù báyìí lọ.
Ṣe.
Mo sì mọ̀ pé tí n bá tó pè yín nígbà mi, Mo mọ̀ pé máa dá wa lóhùn.
Máa dá yín lóhùn. Lágbára Ọlọ́run.
Mo kí gbogbo ẹ̀yin yẹn tẹ́ ń bá wa wo ètò wa níbikíbi tí ẹ bá wà. Ẹ dákun, ẹ tún gbìyànjú láti máa bá wa wò ó, kí ẹ tún máa bá wa subscribe síwájú àti síwájú sí i. Mo mọ̀ wípé láṣẹ Èdùmàrè, àdúrà gbogbo wa ló máa gbà.
Àmín, àṣẹ.
Níbikíbi tá a bá wà, ẹ sì má jẹ́ ká gbàgbé ìṣẹ̀ṣe àti àṣà ilẹ̀ káàárọ̀ òjíire.
Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́, èmi nígbàgbọ́ wípé kò lè sí pé kí kàńdà kọ́ mọ́ wà nínú rẹ̀ sí. Mo nígbàgbọ́ wípé babaláwo 419 wà.
Ó wà o.
Oníṣègùn jìbìtì wà.
Ó wà.
Babaláwo pásítọ̀ fake wà.
Ó wà.
Àfáà fake náà wà.
Ó wà.
Ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀ ní wípé bọ́ bá pẹ́ bẹ́ẹ̀ dàbá ti ń rìn, bọ́ bá yá yọ pàdé olóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Tẹ́dà bá ti ń rìn ìjọ kan, tó bá ti ń rìn, tó bá ti ń rìn, bọ́pẹ́ bọ́yá yọ pàdé olóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Tó dẹ̀ mo ṣe kí gbogbo wa níbikíbi tá a bá wà wípé láṣẹ Ọlọ́run nílẹ̀ yìí ní Nàìjíríà, tọkùnrin tóbìnrin tẹ́ ń bá mi wo ètò mi, ẹ dákun, ẹ má bá mi share rẹ̀. Wọ́n bẹ̀ yín ni o, ẹ má bá mi share ètò yìí lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Mo sì ní channel kan tí wọ́n ń pè ní Wọ̀kìlúmọ̀ Yorùbá TV. Ẹ jẹ́ kí n tún sọ lẹ́ẹ̀kan sí i. Mo ní channel kan lórí YouTube náà tí wọ́n ń pè ní Wọ̀kìlúmọ̀ Yorùbá TV. Àwọn ètò kan wà tó yẹ pé tẹ́ bá ti wò ní Yorùbá Dùn Online TV, tẹ́ ẹ bá rí wò tán, ó ṣeé ṣe kẹ́ lọ bá ètò yẹn náà pàdé ní Wọ̀kìlúmọ̀ Yorùbá TV. Bẹ́ẹ̀ sì ni lórí TikTok wa. Ẹ dákun, mo bẹ̀ yín ni o. Lórí TikTok ẹ máa rí Yorùbá Dùn Online TV backup. Èmi náà ni mo ní Kọ́lá Aláwọ̀dé yìí náà ni ìfẹ́ ta tẹ́ ẹ ní sí mi, torí ẹ̀ náà lẹ ṣe ń wo ètò mi. Mo sì mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin ẹ̀tọ́ jẹ́ wípé ẹ̀ ń wò pé ah, mi ò ní wo ètò Kọ́lá Aláwọ̀dé yìí mọ́, ìwà rẹ̀ ò dáa. Ẹ mọ̀ pé kò sí ẹ̀dá kan tọ́lọ́run ọba dá tí kò ní àbùkù tiẹ̀, tó ṣẹ̀dá tí ò ní ṣùgbọ́n tèmi, ẹ má fi wò wípé ah, mi ò ní bá wo ètò ẹ̀ mọ́. Ẹ má bá mi wò ó.
Mo sì mọ̀ wípé tó bá ní àwọn nǹkan kan tó kù díẹ̀ káàtó, ẹ pè mí náà. Èèyàn ni mí, mi ò kì í sọ Ọlọ́run. Ọlọ́run nìkan ṣoṣo ló perfect. Èèyàn perfect. Ẹ dákun, tẹ bá rí àwọn nǹkan kan tó kù díẹ̀ káàtó lórí ètò tí mo bá ń ṣe, tí mo gbé jáde, bóyá mi ò ṣe dáa tó ni tàbó kù díẹ̀ káàtó, ẹ kúkú mọ̀ wípé èèyàn ni mí. Èèyàn lágbára, Ọlọ́run ọba nìkan ló lágbára. Torí ẹ̀ mo ṣe ń bẹ̀ yín níbikíbi tẹ́ ẹ bá wà, ìbáà jẹ́ ní Nàìjíríà, ìbáà jẹ́ lókè òkun, iṣẹ́ ajé tẹ̀ ń ṣe kò ní dìṣẹ́. Ẹ dákun, ẹ máa bá mi wo ìkànnì tí mo sọ yẹn, Yorùbá Dùn Online TV, èmi ni mo ní, àti Wọ̀kìlúmọ̀ Yorùbá TV, èmi ni mo ní, àti Yorùbá Dùn Online TV backup lórí TikTok. Àìṣe open TikTok yẹn náà ni ẹ ti máa rí pé ó ti ń lọ díẹ̀díẹ̀, àwọn èèyàn ó ti ń lọ díẹ̀díẹ̀. Ẹ dákun, ẹ máa bá fìfẹ́ wò. Èmi sì lè gbàgbọ́ wípé lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó tún máa fún wa lórí ọ̀fẹ́ láti lè tó máa pàdé àwọn, láti lè pàdé àwọn olóòótọ́. Fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ti ń pè mí wípé ah, láti ọjọ́ tí mo ti ń gbé àwọn oníṣẹ̀ṣe wá, kò sí oníṣẹ̀ṣe kankan tó bá ń ṣe nǹkan kan tó dáhùn. Ẹ kúkú mọ̀ pé èèyàn ni wọ́n, wọn kì í sọ lọ́hùn. Mistake tí ọ̀pọ̀lọpọ̀ babaláwo tí wọ́n máa ń ṣe, inú mi dùn, òun náà ni bàbá tí mo gbé wá tí wọ́n ń pè ní bàbá Kánnakánná ẹ̀ ti ṣàlàyé, babaláwo Kánnakánná ti ṣàlàyé pé àwọn ò kì í ṣe Ọlọ́run o, pé Ọlọ́run ọba ní máa ń ṣe nǹkan tó jẹ́ wípé kì í ní ẹ̀rọ, pé èèyàn làwọn. Torí ẹ̀ mo ṣe ń sọ wípé ẹ dákun, àwọn èèyàn tí mo bá gbé wá sórí ètò, bóyá wọ́n ti lu yín jìbìtì, wọ́n ti gbowó kan lọ́wọ́ yín, wọ́n ṣe ẹ fowó ṣiṣẹ́, ẹ̀ rí dáhùn, ẹ tí ìpàdé olóòótọ́ ni. Èmi sì mọ̀ wípé béèyàn bá rarọ́ Kò lè rò tọ́ o.
kò lè rò tọ́. Bẹ́ẹ̀ni.
Béèyàn bá ra irọ́ kò lè rò tọ́. Irú èmi náà ti rarọ́ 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 rarọ́, mo tiẹ̀ ti rà lọ́nà tó pọ̀ kó tó di pé èmi náà bá wọn kọ̀ọ̀kan náà pàdé. Àwọn kan sì wà débi pé bí babaláwo bá ṣiṣẹ́ fún wọn, ara wọn gan fúnra wọn gan kò wà active débi pé wọ́n fún wọn níṣẹ́, iṣẹ́ yẹn gan lè má dáhùn.
Wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ tọ́jú ara wọn.
wọn. Gbọ́dọ̀ wẹ àwọn nǹkan kan kúrò lára wọn. Ìwọ tó yẹ pé ara ẹ gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ o kó ẹ̀gbin dà sínú, o tó wá gba iṣẹ́ pé kí ọkọ máa lò. Torí ẹ̀ ló jẹ́ kí n sọ fún wa, ibikíbi tá a bá wà, ẹ̀yin tẹ́ ẹ ti sọ pé ah, mi ò ní pé Kọ́lá Aláwọ̀dé mọ́, ẹ máa pè mí o. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ti ń pè mí tẹ́ ní mi ò gbé kọ́, pé mi ò tètè máa gbé kọ́, ẹ má bínú sí mi. Ẹ kúkú mọ̀ pé mo ti sọ ṣáájú, kò sẹ́dá kan tọ́lọ́run dá tí ò ní ṣùgbọ́n tiẹ̀. Yóò mọ̀ dùn mọ́ wa, yóò mọ̀ kúrò máwọn ọ̀tá wa. Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ́ mi.
Renix Shape Limited, iléeṣẹ́ tí ń ṣe tegbòtegbò nílànà tìgbàlódé fún ìtọ́jú ara láti lè fara lókun gbá yágíyágí, mú kọ̀tíkọ̀tì kùdìẹ̀kudiẹ ohun tó ń ṣe ni nínú ẹ̀jẹ̀, iṣan àti omi ara láti lé wọn jáde ní wàrà sísà. Àsìkò yìí gan ni wàá tó mọ̀ wípé àlàáfíà ó ju ohun gbogbo lọ. Gbogbo kòókòó jẹ́jẹ́ ká lọ kábọ̀ ara ní fàbọ̀ sí. Ìtọ́jú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá dámọ̀. Torí ìdí èyí lọ́lọ́run ṣe gbé iléeṣẹ́ Renix Shape Limited kalẹ̀ tí wọ́n ṣe ìtọ́jú ara nílànà tewétegbò ìgbàlódé. Ṣé wá rí òògùn yìí káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń pín tí wọ́n ti ń tà. Bẹ́ẹ̀ sì
Ẹni tí ìdí ẹ̀ bá ti ń yọ, nǹkan tó nílò lélẹ̀ láti lò.
gbogbo diaspora. Má jẹ́ kí wọ́n ròyìn ògùn yìí fún ọ láyè rà, ìwọ gbọ́gbọ́ gbìyànjú láti nípìn bẹ́ẹ̀. Iléeṣẹ́ Renix Shape Limited wà nípìnlẹ̀ Ògùn, Ìjẹ̀bú Òde ni wọ́n wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Lamako Water, off Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ mọ̀ pé 080106697156, 07054489346, 07053356434. Ẹ sì tún lè pe aláṣẹ àti olùdarí Renix Shape Limited sórí nọ́mbà yìí, +1 832 898 9610. Àlàáfíà ní ṣàtọ́kùn fún ìlera.